يوم الدين. وصلاة وسلاما على سيد المرسلين وخاتم النبيين وقدوة الصالحين وإمام المتقين وعلى آله الطاهرين وأصحابه المجاهدين المتقين وكل من اقتفى أثرهم وسلك سبيلهم وانتهج منهجهم وترسم خطاهم إلى يوم الدين. أما بعد، أشكر الإخوة الأعزاء الذين أتاحوا لي فرصة اللقاء بإخواني الأفاضل واجتماعي مع زملائي المدرسين، بل مع كوكبة من كواكب العلم والمعرفة في هذا الصرح العلمي الشامخ وهذه البقعة المباركة. جزا الله الجميع خيرا عني وعنكم، وشكر الله سعيهم وثقل موازينهم بصالح أعمالهم يوم لا مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. Lẹ́yìn ìgbà tí a ti dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba tí ọba gbogbo nǹkan, ọba tó ní wá, tó láyé tó lọ́run, tó jẹ́ pé wọn náà ní gbogbo màkàrí àwọn ìbẹ̀ lọ́wọ́ ẹ̀ níyà. Lẹ́yìn náà la ṣe ọpẹ́ fún àwọn elétò tí wọ́n ṣètò mọ̀lúrọ̀ àkọlé tó wọ́n sọ̀rọ̀ lórí níbi ilé tí wọ́n fún mi ní àyè láti pàdé àwọn ọmọ ìyá Islam kọ́nà ọ̀sọ̀rọ̀ ọ̀sán lẹ́sàn-án rí. Àwọn bí Ọlọ́run bá bá tó tóbi jùlọ tó kí ó fi rí jìn àwọn bàbá wa, àwọn afáàmàlà bàbá lè ṣe mọ̀tọ́lọ́ tí a mọ̀ sí àwọn bàbá máa
الله الحمد.
kí wọ́n àwọn bàbá fi orí jìn àwọn bàbá kẹwọn wọ́n bá ṣe àjẹ́nà ní ìdílé fún wọn
آمين. آمين.
àti àwọn bọ́lá àwọn tí wọ́n jẹ́ bàbá lè ṣe mọ̀tọ́lọ́. Bẹ́ẹ̀ ni gbogbo ẹni tó jẹ́ bí wọn náà tó ti sáláìsì. Gbogbo ẹni tí àwọn bàbá yàrá yìí tí wọ́n fi lẹ̀ lọ́kùnrin lóbìnrin, kọ́lọ̀ wọn kọ́ bá wò wọ́n o, kọ́lọ̀ wọn kọ́ bá wò wọ́n, kọ́lọ̀ wọn kó jẹ́ kí wọ́n tó ayé gbé, kọ́lọ̀ wọn ṣe wọ́n ní nínú àwọn tí àdéhùn sọ̀rọ̀ lọ́wọ́ sọ̀rọ̀ ẹnu àwọn tí máa ń jẹ́ ẹ̀sán tí máa ń lọ báwo wọn náà kọ́ ló bá ṣe gbogbo àwọn tí wọ́n fi lẹ̀ náà lọ́kùnrin lóbìnrin, kọ́lọ̀ kọ́ wájú kí wọ́n ju bí àwọn bàbá ṣe kí wọ́n dà lọ́jọ́ ayé wọn, kọ́lọ̀ kí wọ́n dà jù bẹ́ẹ̀ lọ ní tẹ́sì, ní tí ìmọ̀, ní ti ayé náà. Kọ́nà bàtọ́ bá dọ́tì wọn. Ìgbà tí wọ́n fi ní ilé ẹ̀kọ́ ìlọ láti bàtà bàbá wa ti ń bẹ̀ tó ti dàgbà ní ìmọ̀ títí lè ní báyìí àbẹ́.
Tó sọ̀rọ̀ ẹ̀sìn àti tó bẹ àti tó sì wà níbí àti tó sì bí ìlànà tó àwọn ọba àwọn kálukú lẹ́sàn rẹ̀. Wọn bá fi gbogbo àwọn afọ tó sọ láìsí àwọn tí sì bẹ̀rẹ̀ ẹni wọn bá fi iṣẹ́ ẹ̀sìn wọn tó lè kí wọn kọ́ láyé wọn tún tàn án láì báyìí lọ wọn tó ní wọn lọ sọ́dọ̀ wọn kọ́ bá fi Kẹ́mi wọn fún àti tó tó fún àwọn àkàwá ní lórí Islam, lórí dáadáa, lórí sunnah Nabi sallallahu alaihi wasallam. Wọ́n wá jẹ́ kí lẹ́yìn ọ̀gá ló wà dáa. Àkọlé tí wọ́n ń sọ̀rọ̀ lórí náà ní àtọ̀rẹ́ olùmọ̀tàbí. Ṣùgbọ́n alákàtún ní ọ̀la kí n tó bẹ̀rẹ̀ lórí nǹkan tí kò kàn mí tó yẹ kí n sọ̀rọ̀ lórí kí n tó lọ síbi tí àpèmí sí. Nǹkan tó kàn mí náà ní àfáwá tí wọ́n ka Àkùrán wọn kọ̀ wọ́n lẹ́sàn án. Lẹ́yìn tí Àkùrán náà ọ̀rọ̀ ọ̀bà ni tí ara máa wá rèrè fún tí èmi máa ń gbà ẹ̀mí máa ń tàn lórí. A sì ti oríṣiríṣi ohun máa ń lò. Gbogbo ara máa tí àwọn onímọ̀ sọ nípa ìlú ohun tí ohun ká àlùkùránì, ohun tó dùn pa àlùkùránì. Níta àwọn onímọ̀ sọ ẹni tó pọ̀ ẹni tó pọ̀ bá wọn, ẹni tó bá wọn. Lórí pé ọ̀rẹ́ tó sọ pé bá wọn náà ló tẹ̀wọ̀n. Ṣùgbọ́n àwọn tó sọ pé ó bá wọn kí wọn lo ohun tó dùn nípa àlùkùránì. Wọn kálukú wọn kò sí àpẹẹrẹ pẹ̀lú àwọn tí wọ́n sọ pé kò bá wọn pé nítorí tó kókó tó rárá tó kọ́ tó dábàá kàkúrà òun ni kí a máa lo tàjú ìkáàkà pẹ̀lú òfin tàjú òfin tí a ń fi kàkúrà sọ́lọ́ Ọlọ́run ọ̀rọ̀ òfin tó fi kọ́ àwọn sọ̀hábà rẹ̀, òfin tí àwọn sọ̀hábà rẹ̀ fi kọ́ àwọn tí ọkọ̀ wájú wọn lọ́dọ̀ àwọn jẹ̀míà títí di ọjọ́ èyí, bẹ́ẹ̀ náà sì títí di ọjọ́ ìgbé. Ìlú òfin yẹn pátápátá kúrán ti ń jẹ́ àkàmọ̀ tàbí ìlú ọ̀rọ̀ yẹn ni o lórí tó tẹ̀wọ̀n tí àwọn onímọ̀ sọ. Lóòótọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ onífẹ́tò wọn sọ pé kìí ṣe wọn ní kí wọ́n lọ tàbí bọ̀t díẹ̀ náà àwọn onímọ̀ fífi o àti ọgbà àwọn onímọ̀ bá àwọn tó mọ̀ nípa àlùkùrán tí wọ́n kẹ́kọ̀ọ́ àlùkùrán tí wọ́n jẹ́ fún àlọ́ àlùkùrán tí wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú ìtọ́ ìdá àlùkùrán pé ọ̀rọ̀ yẹn ní ká ló tàbí kíkọ́ rẹ̀ ó jẹ́ tọ́lù ìbáyà, ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn bá àì náà ayé التجويد تجويد كتاب الله وتبديله من فروع الأعيان فرض عيني واجب عيني. Ọ̀rọ̀ yẹn tó jẹ́ ọ̀rọ̀ yẹn tí ó jẹ́ pé wọ́n kálukú gbọ́dọ̀ má ṣe. Yóò ti tẹ́ tẹ́lẹ̀ tí wọ́n ti ṣe tẹ́lẹ̀ tí wọ́n ti lò tẹ̀jú ìdí ká lọ rárá ẹlòmíì lè má lò rárá wọ́n kálukú tí wọ́n ti kà lọ́rọ̀ láti máa lò. Àtúntò láyé fọlá àwọn ìyá ẹ̀yẹ́ kàkúrà ní pépà kíkẹ́ máa gbé wọn máa kẹ́ wọ́n ti máa ká àwọn ti máa gbà tàbí wọn ti kọ̀ máa kí máa kàkúrà mi kọ́ la mi tẹ̀lé kàtà gẹ́gẹ́ bí a ka ìwé ìròyìn àbí à ń ka ẹni tó jẹ́ ìwé tó yẹ rárá ìyẹn máa ń kọ́ ni o títí tí ó fi lọ́dọ̀ náà sọ̀rọ̀ títí tí wọ́n fi lọ́dọ̀ náà sọ̀rọ̀ lọ́wọ́ àlọ́ sọ̀rọ̀. Ìyẹn mú ara pé ọ̀rọ̀ yẹn tí ìbá náà lọ́kọ̀ kọ̀ bá máa kọ́ ṣe wù mí. Irú alif lam mim àbáyé tẹ́sán pé alam pé tó dà sí ìtumọ̀ sí àlùkùrán kíkà rẹ̀ gbígbà lọ́dọ̀ àwọn onímọ̀ tó ń lọ́kọ̀ mùsàlá ẹ̀yà máa ń gbà látọ̀dọ̀ àbá títí títí tó lọ́dọ̀ àwọn ẹ̀yìn sọ́nà ọ̀rọ̀ èyí tó ṣe wù. Látara bẹ́ẹ̀ kí ẹ máa fi lòun náà èèyàn ní jẹ́ kọjá kúrò ní abala tàbí èèyàn ní níbi tako tàbí òun níbi tako òfin tá a fi ń ka àlùkùrán bọ́tẹ̀ bá ti tako òfin tí a fi ń ka àlùkùrán táàtì máa fi ọ̀rọ̀ ẹ̀yàn ní tẹ̀sán pé gbogbo ara máa pé nǹkan bá ti tẹ̀lé ọ̀rọ̀ ẹ̀yàn dandan kéèyàn ṣe tí ọba ti ṣe èèyàn lẹ́sẹ̀. Àlùwájì definition lọ́dọ̀ àwọn onímọ̀ òṣèlú máa bá lọ́wọ́ ṣe é òfin àbò lọ́dọ̀ bá já àzìnà ntí ṣẹ̀dá rẹ̀ ká ṣe ń ṣe lọ́dọ̀ tó dandan ni. Wọ́n fọ́kùn tí ọba ṣe ìyẹn pé يعاقب من تركه، يعاقب تارك الواجب، يعاقب تارك الواجب. Ló bẹ́ẹ̀ láti mọ̀ náà tó ṣe kí ní dábẹ́ wọ́n jẹ ọlọ́run ṣe wà bẹ́ẹ̀. أفاد والأمر بالتجويد حتما لازم لكن للقرآن حافظ لأنه به الإله أنزل وهكذا منه إلينا وصل.
Ó ti wá látọ̀dọ̀ náà nìkan tó lọ sọ̀rọ̀ àwọn ará mi àgbẹ̀dọ̀ máa kà bẹ́ẹ̀ kẹ́lá máa tàbí ká ṣàkíyèsí lẹ́yìn. So ẹ̀yà abẹ́lò lágbáwá ni àbí abẹ́lò tiwantiwa ni ọjọ́ tí màkàzí ni ọjọ́ kẹ̀lẹ́bí ni ọjọ́ òní náà ni èyíkéyìí tá a bẹ́ lò kama de kota kutaji na bàbá tí wọ́n gbọ́dọ̀ tí wọ́n tó ìkàlẹ̀ wọ́n ti kalẹ̀ pé kí àkùrá ká tó máa fi gbọ́ nígbà tó dùn gbọ́ pẹ̀lú òun tó dùn fún tàbí sábà ń lò iná torí anabi Abu Musa al-Ash'ari kan pè ní Abu Musa al-Ash'ari pé ó ní anabi sọ pé sọ̀rọ̀ sọ̀rọ̀ àgbà tó sọ fún àwọn káwọn sọ̀rọ̀ pé òun gbọ́ kẹlá rẹ̀ lánàá tí ń kakọ́ àlọ́ rẹ̀. Ó sọ pé tó ń bá máa kẹ́lá anabi tẹ́tí sọ̀rọ̀ làhàbàtú lákà tàbíra, làhàbàtú lákà tàbíra wọn bá tún dùn sí bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n lọ́nà tí ò bá tí ò takò tàbí, lọ́nà tí ò takò tàbí so that anabi sọlọ sọlọ wọn kàtà jama kàkúrà ní wọn dùn bẹ́ẹ̀ máa ṣe bẹ́ẹ̀ so that lọ́nà tí ò takò tàbí. Ọjà tí lábáwá làwọn ní o, ọjà tó ń tiwantiwa ní o, káṣíkà káṣọrọ káyọ̀. Wájú fi láti ọ̀bẹ̀ ẹ̀ tó jáwé bí wákàtí láti ọ̀bẹ̀ ẹ̀ tó jáwé bí وأدرك الألحان إن لم تعتدي. طبعا القرآن حتى لو ربا واستكاك لهم فينا سلطان kí aláàbò ìtọ́jú kí wọ́n sì máa kọjá ìlànà ohun tí a bá ń lò. Sọ̀rọ̀ kọ́ máa dẹ̀ bí àwọn ènìyàn kọ ó dá tó bá tí ọba tó dá tó tí ọba tẹ́tọ́ tí a kàdá pé kúránì ẹ̀dọ̀ bí lọ́dún kúrò ní kọ ní wọ́n tó kọ. Sọ̀rọ̀ ẹ̀dá pàtàkì ká kàkiri sẹ́yìn tó kúránì kì í ṣe òkè tó ń ṣe Ọlọ́run lọ́wọ́ sọ̀rọ̀ tí wọ́n kà lọ́wọ́ sọ̀rọ̀ fún wa. Lẹ́yìn bẹ́ẹ̀ láti ṣe kẹsẹ̀ kúránì ní ọ̀pọ̀ kalẹ̀. Lẹ́yìn bẹ́ẹ̀ tọ́pì kan ti sọ̀rọ̀ lórí ọ̀nà àtọ̀rọ̀ ìmọ̀tàrí. Ẹni pé gbólóhùn hádà mọ̀lú mọ̀ràtàbọ̀ mọ̀sí sọ̀rọ̀ gbólóhùn tí èsè ọ̀kan gbólóhùn méjì tí wọ́n pè ní àsìlápọ̀ mọ̀sù ẹ̀nà náhù àbí àmàtò ẹ̀nà ẹ̀nà náhù pé àtọ̀rẹ́kù àlùmọ̀tàrí ọ̀nà tó ṣe déédéé. Ọmọ tó bá ti rí bẹ́ẹ̀ fún àpẹẹrẹ tó bá ń tẹ̀sán lórí especially tó bá yẹ kí wọ́n gbé mọ́ arákùnrin kan níbi tí wọ́n àpẹẹrẹ pé ó ní ti pẹ̀lú gbólóhùn méjì àti ti bẹ́ẹ̀ lọ. Ọ̀yẹ́ kí àwọn pé kí ní jẹ́ ọ̀kan náà nínú gbólóhùn yìí, ẹ̀yẹn tọ́pìkì tí wọ́n bá ń tẹ̀sán lórí kí àwọn àpẹẹrẹ kí ní jẹ́ bẹ́ẹ̀ wọ́n lọ fún wa lọ lórí rẹ̀ torí pé àwọn onímọ̀ ní àlùfáà àṣẹ ìfọwọ́ àwọn à ń tẹ̀sán lórí ìṣẹ̀dájọ́ lórí ìta kò lè rọrùn láì mọ nǹkan tí àwọn bá ṣe ìdájọ́ lórí ẹ̀. Látara bẹ́ẹ̀ ní àtọ̀rẹ́ nínú èdè lára. ما يقوله الطالب معتادا كان أو غير معتادا. Òun ní gbogbo nǹkan tí èèyàn bá ń fẹsẹ̀ rìn. معتادا كان أو غير معتادا. Ọjọ́ nǹkan ọjọ́ náà tí èèyàn bá sábà àbí tí èèyàn bá sábà. Ìgbà tá à ń bọ̀ wá sí ilé kéwú alábàákà yìí ẹ̀mí ọ̀nà kan fẹ́ gbàdé bẹ́ẹ̀. Ibi tó tó atára bàbá síbí òun wọn pè ní ọ̀nà. Ọjọ́ ìtàn àwọn bá sábà tí wọ́n sábà rìn ní òru ọ̀nà náà wọ́n pè. Àbí tí àwọn èèyàn bá sábà tí wọ́n ọ̀nà náà wọ́n pè. Tí wọ́n láti padà yá ọ̀nà ní jẹ́. Ó sì ti mú wa àkọlù máa ń kàlẹ́ wà sọ̀rọ̀ náà ìlà abẹ́rẹ́ yìí sọ̀rọ̀ ní مكان مكان وهو طريق. Gbogbo tó bá ti ẹ̀kọ́ tó lè mú wa láti ibìkan lọ sí ibìkan tó lè mú wa débi kan tábàtọ̀ tábàtọ̀ yàní wọ́n pè ó máa ń pè ní ọ̀nà ní èdè lọ́wọ́. Àwọn onímọ̀ míì pé wọ́n sọ fún wa pé òun náà ní jẹ́ àtàbí sàbí ọ̀nà náà gbogbo náà ti ní kúránì lò kúránì lò sàbí ọlọ́ sàbí ọlọ́ sàbí tó wọ́n lọ sọ̀rọ̀ sọ̀rọ̀ bó ti yẹ pé àsọ̀rọ̀ lò àwọn onímọ̀ àti sàbí ẹgbẹ́ sàbí pápákọ̀ yìí kìí ṣe èyíkéyìí ọ̀nà tó bá ti clear náà wọ́n pè ní àsọ̀rọ̀ lò ọ̀nà tó clear náà wọ́n pè ní àsọ̀rọ̀ lò.
So àsìrọ́ọ̀tù ìsọ́ọ̀ wọ́n tún máa ń lò pẹ̀lú mím, wọ́n tún máa ń lò pẹ̀lú bá. Àsìrọ́ọ̀tù, àsìrọ́ọ̀tù, àsìrọ́ọ̀tù. Bẹ́ẹ̀ ni àsàbí sàbí. So ọjọ́ náà ní bẹ́ẹ̀. Jámù tọ̀rí طرق, jámù tọ̀rí طرق. Tọ̀rí kankan wọ́n máa ń lò nílò àpò, wọ́n máa ń lò nílò àkọ́. Lọ́dọ̀ àwọn kan náà lágbára wọ́n máa ń lò nílò àkọ́ àwọn àlùmẹ́jì. Lọ́dọ̀ àwọn kan náà àwọn lágbára wọ́n sì máa ń lò nílò àkọ́ tí wọ́n jẹ́ àwọn àlùjá rẹ̀. Ẹgbẹ́ wọn sọ pé hádà tọ̀rí kú, wọ́n sọ pé hádà tọ̀rí kú. الطريق للأكثر عند بعض العرب ويؤنث عند بعضهم، فيقال هذا الطريق ويقال هذا الطريق. Méjì wọn lò tí èdè àwọn tí wọ́n lò lọ́wọ́ àkọ́ ní tọ́pìkì tí àbí ń tẹ́lẹ̀ sí àkọọ́lẹ̀ tọ́pìkì yìí pé àtọ̀rí òkú mùsàkì ẹ̀rí pé ẹ̀ẹ́dí káàsì àlùmùsàkì mọ̀ ẹ bá lò lọ́wọ́ àbáyé àlùmùsàkì mà àbí àlùmùsàkì mà tó yẹ wọ́n àbí àtọ̀rí òkú mùsàkì mọ̀. Jáàmù ọ̀rọ̀ tàbí lóra rẹ̀ tó rò jáàmù jáàmù ọ̀rọ̀. Jáàmù jáàmù ọ̀rọ̀ pé لما جماعة جامع الطرقات، النبي صلى الله عليه وسلم حديث صحيح: إياكم والجلوس في الطرقات، إياكم والجلوس في الطرقات. Ẹyẹ máa dòdò sí àwọn ọ̀nà ẹ̀sọ́ra máa dòdò sí àwọn káàkiri lọ́sẹ̀ ní káàkiri pé ẹ̀rọ tó wọ́n tààrà lò. Ṣùgbọ́n wọ́n sì máa wá ní atúrú, wọ́n tún máa lọ jáwé atúrú, jáwé ìpínlẹ̀ bákan náà, atúrú jáwé ìpínlẹ̀ lòun. Rọ́ọ̀lù rọ́ọ̀lù tàbí àwọn jáwé ìpínlẹ̀ atúrú jáwé ìpínlẹ̀ bàtà àdáda àdàlọ́wọ́ kan àdàlọ́wọ́ tàbí lọ́dà àti àti máa lò lọ àtàwọn èrò wọn atúrú atúrú jáwé ìpínlẹ̀ àti jáwé ìpínlẹ̀ jáwé ìpínlẹ̀ náà jáwé ìpínlẹ̀ afẹ́rẹ́ أفعلة أفعل ثم فعل ثم أفعل جموع كلا هذا فهو اليوم الذي سبحانه فيها. Ẹni tó bá fẹ́ mú àwọn àdéhùn tó bá fẹ́ mú á ní àgbẹ̀fọ̀tàn àbúrò ثم فدية ثم فدية ثم أعلام جموع كلا مواضيع الذي أفعلة أطرق ثم فدية ثم قلة ثم أعلام جموع كلا àbí ثم تعلم جموع كلا. Tọ́ nǹkan jẹ́ ọ̀nà nínú èdè lábáwá. Nǹkan tí wọ́n fi káàkiri wọ́n bá àtọ̀rẹ́kù, wọ́n bá ti àtọ̀rẹ́kọ̀ táyà ni wọ́n ń pè ní àlùfáà nínú èdè lábáwá àwọn tó síwájú. Wọ́n ní ẹ̀dá ti fi káàkiri àwọn tó síwájú náà, àwọn nínú alábáwá wọ́n ní àlùfáà àlùfáà wọn pè ní sáwọn ọ̀tọ̀ lọ́dọ̀ tí wọn. Wọ́n bá fi ha àlùfáà parí àbí àbá táwọn àtàwọn ọ̀tọ̀ gbogbo wọn máa ń sọ pé wọ́n máa ń lò àbò gbogbo wọn máa ṣe kí ni Ọlọ́run sọ wọn lọ́dún jẹ́ pé wàhálà yóò tàkọ́ wọn ọ̀rẹ́ ìlà àtẹ̀yìn máa àwọn tí a bá tó dédé lórí ojú ọ̀nà tí ń jẹ́ ọjọ́ ìsìlámù àwọn àbá fún wọn lórí tó kọ̀. Kí ẹ tó lọ́nà tó sọ̀rọ̀ tó lọ́nà àwọn tó ní àwọn ṣùlọ́kù sórí tó pé tó bá tó lórí tọ̀rí pàtàkì Tìjàníyà ni àbí Kàdìríyà ni àbí Ṣàfìríyà ni gbogbo àwọn tó kù àdáda yẹn pé náà lọ́wọ́ níjọ lọ́lọ́tọ̀ ń bá wọn. Pé àtọ̀rí pàtàkì tọ́nà sọ bẹ́ẹ̀ pé ẹni tó bá tó lójú ọ̀nà tó ojú ọ̀nà Islam pé lórí ẹ̀sìn Ọlọ́run àti ànábì sọ́lọ́ Ọlọ́run sọ́lọ́ Ọlọ́run ọ̀pọ̀ tó pọ̀ sóyè wa. Náà kí ni wọ́n jẹ́ àtọ̀rí al-mustaqim? Nǹkan tó lọ́wọ́ fi sáńpẹ́ al-mustaqim. Al-mustaqim nítorí wọ́n jẹ́ lùkùmánà al-mu'tadil nítorí dọ́gba al-mu'tadil tó ṣe kí ni tó dọ́gba ayé alladhi la i'wijaja fihi.
Alladhi la i'wijaja fihi. Ntí o sí kàtó kún bẹ́ẹ̀ tí kàtó tó tún, kò sí kàtó tó tún bẹ́ẹ̀ rárá, kò sí kàtó tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ sàn. Ìyẹn pé ọ̀nà tó dọ́gba nǹkan tí abẹ́sọ̀rọ̀ lórí kọ́nà kó sọ àwọn tó sọ àwọn tó sọ àwọn. Tí wọ́n ń jẹ́ ọ̀nà tó dọ́gba nù ṣẹ̀rí àtọ́lá sọ̀kalẹ̀ fún Muhammad sallallahu alaihi wasallam. Ọ̀rọ̀ táwọn yóò sọ lórí ẹ̀sìn ọ̀kan. Látara bí wọ́n ṣe tú ntọ́ wá nítumọ̀ tọ̀rẹ́ káàkiri ní àsọ̀rọ̀ọ̀rù níbi àkọ́kọ́ sóra tí wọ́n kọ́kọ́ máa lọ́ra tó ń jẹ́ sọ́ọ̀tù Fatiha. Pẹ̀lú ọ̀rọ̀ àwọn kan lẹ́yìn àwọn olùdarí ṣètò àti Ọlọ́run, lẹ́yìn àwọn olùdarí ṣètò àti اهدنا الصراط المستقيم. ولكن tí ń jẹ́ àsọ̀rọ̀ tó náà ní ọ̀nà tí ń jẹ́ ọ̀nà náà, tí ń jẹ́ àtọ̀rí, tí ń jẹ́ àsọ̀rọ̀ tó tọ̀rí, tí ń jẹ́ ọ̀nà, tí ń jẹ́ àtọ̀rí tó náà ní àsọ̀rọ̀. Ìgbà táwọn yóò tù ṣe àwọn kan sọ pé àsọ̀rọ̀ pé tí ń jẹ́ ọ̀nà níbí o, ọ̀nà tó tọ́ ìwọ náà, ọ̀nà tó tọ́ ọ̀nà wa èyí ni wọ́n sọ̀rọ̀ fi ọ̀nà tó tọ́ mọ̀ wá. Ẹtí wọ́n tún sí àwọn kan ní tọ̀rẹ́kù Hajj, ọ̀nà Hajj ní àti ti Hajj bí Ọlọ́run ló ti gbà á. Àwọn kan ní ẹtí ń jẹ́ bẹ́ẹ̀, òun ní Anabi Muhammad sallallahu alaihi wa sallam ọ̀sán ìbára lọ́jọ́ wa ní àwọn àṣọ tẹ̀sán, òun ní Anabi Muhammad sallallahu alaihi wa sallam àti àwọn ọmọ rẹ̀ méjì jíjẹ́ ìta ẹ̀yẹ Abubakar Siddiq radiyallahu anhu àti Umar bin Khattab radiyallahu anhu wọn sọ̀rọ̀ wọn àti sọ̀rọ̀ bá ajma'in. Ọlọ́wọ́ bá sọ̀rọ̀ bá àtàlẹ́kùn wọn bá àti ìgbà wọn sábà yẹn. Tafsiru Abúláàlíyà, ọ̀nà tí Abúláàlíyà tó ń jẹ́ àṣọ tó ṣàkíyèsí. Abúláàlíyà àwọn sọ fún Al-Hasan Basri pé ọ̀rọ̀ tí Abúláàlíyà ti tó àṣọ tó ṣàkíyèsí pé òun ní àmẹ́ta tó sọ̀rọ̀ ẹ̀ ọ̀nà ọlọ́pàá rẹ̀. Wọ́n sọ̀rọ̀ òdodo ló sọ. Ọ̀tọ̀ tí ànábì wa jẹ́ mọ́nà ṣé kò jọ́ náà ọ̀nà tó ṣe jẹ́ ọ̀nà tó tọ́ bẹ́ẹ̀ làwọn bá ti bẹ̀rẹ̀ ọ̀nà tó tí wọ́n rí bẹ́ẹ̀. Ẹ bá ti wọ́n rí bẹ́ẹ̀ ẹ bá ti tẹ̀lé jama náà bẹ́ẹ̀. Èyí wọn làwọn ẹ̀yà kan tó wọn ní ṣíà àrùn bí wọ́n tẹ̀lé fún ọ̀gbẹ́gbẹ̀ tí wọ́n ṣe ìsáàmù dáadáa yìí. Ṣe àgbẹ̀ nípa pé àwọn ẹ̀yà ṣe mùsùlùmí gidi yẹn. Nínú àwọn tí wọ́n sọ, wọ́n ní ọ̀sọ̀rọ̀ ààbò òun náà ní ọ̀sọ̀rọ̀ mùsàkìrì, òun náà ní àlìsláàm, òun náà ní kíni àlìsláàm. Pé ń jẹ́ ọ̀nà àmà tó tọ́, òun náà ní àlìsláàm. Ń túmọ̀ sí pé tó ọ̀kan yòókù tó máa ń pè ní ẹ̀sìn kì í ṣe ọ̀nà àmà tó tọ́. Ọ̀nà kí ni ẹ? Ọ̀nà tó fún ọ̀nà àmì ni, ọ̀nà òfò ní kọ́nàkọ́sọ abẹ́, ọ̀nà ẹ̀rẹ́kù ni. Ìlà lánàá wọ́n ti yẹ sọ̀rọ̀ náà máa ha kẹ́lẹ́ ọ̀yẹ̀ ká la ló díẹ̀ pẹ̀lú àwọn lórí àwọn tó tó ní àsọ̀tún kàtó ìlú sí pé òun náà ti bá. Torí èyí lè ṣe pé àwọn ẹ̀sìn tó wá síwájú kọ́, àwọn tó tẹ̀lé àná lè mọ̀ ká kọ́ àlẹ́ tó sọ̀rọ̀, ẹ̀ tó tẹ̀lé àná lè ká kọ́ àlẹ́ tó sọ̀rọ̀. Ṣé àwọn òsì lórí ojú ọ̀nà tó ojú ọ̀nà náà? Tó a ti rí àwọn ayá mi tí wọ́n ti pé báyà àbí àwọn náà lójú ọ̀nà tọ́bẹ̀ jọ bẹ́ẹ̀ ni òkú níbẹ̀ wò tọ́bẹ̀ jẹ́ kí tọ́bẹ̀ jọ bẹ́ẹ̀ kò bá kò rí bẹ́ẹ̀ kó wọ́n àwọn ẹlòmíì ní sàtìgbọ́ nínú àwọn mùsùlùmí ìmọ̀ náà ẹlòmíì kan pé àwọn ní àbá àwọn tó báyà Islam àti ẹ̀sìn kìrìsìtẹ́nì àti ẹ̀sìn Júù òun náà ní ọjọ́ jẹ́ ọjọ́ ìlú. Bẹ́ẹ̀ sì ni àwọn onímọ̀ tó máa gbé asọ̀rọ̀ mùsàkì ìhìnà asọ̀rọ̀ mùsàkì asọ̀rọ̀ mùsàkì bẹ́ẹ̀ òun náà ti jẹ́ Islam. Àgbà wọn sọ wọn pé ọ̀nà sọ̀rọ̀ فاتبعوه ولا تتبعوا السبل فتفرق بكم عن سبيله ذلكم وصاكم به تتقون. Ẹ̀sìn náà wọn lọ lọ́wọ́ nígbà tí ó jẹ níbi ọdún àyà bẹ́ẹ̀ sọ̀rọ̀ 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 kàtẹ́ wà hódò ìlà tọ́yì ìlà tọ́yì wà hódò ìlà sọ̀rọ̀ hàmí. Ẹ̀sìn náà lọ́wọ́ sọ̀rọ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ bó ti pé tàṣírò àwọn ẹ̀rọ nínú àwọn àyà yìí ó lè máa tọ̀tọ̀ àti ẹ̀jẹ̀ ṣùgbọ́n irú tàṣírò yẹn ìrọ̀rùn tí wọ́n sọ tẹ́lẹ̀ tó àyà yìí òun wọn pè ní ìsìláàmù àwọn ẹ̀ńdà pẹ̀lú àkọ́rọ̀ àwọn ọ̀nà tẹ́lẹ̀ tó bá tó takùlà wọn ni torí tó jẹ́ náà lọ sí kankan náà. Sọ̀rọ̀ obìnrin tó bá ti dé ẹ̀sìn náà nìkan náà ọ̀nà ẹ̀sìn náà nìkan náà ọ̀nà. Báwo láti wá sí pẹ̀lú tọ́lọ̀ sọ̀rọ̀ náà sọ́ọ̀tù bàbá tó yẹ pé àwọn ọ̀dọ́ náà tó kọ́ láti rẹ̀ láti wí nǹkan nínú àwọn mùsùlùmí àbí wọn tó tẹ̀lé àwọn mùsùlùmí. فإن الذين آمنوا والذين هادوا نعم والنصارى والصابئون والنصارى والصابئون من آمن بالله واليوم الآخر وعمل صالحا فلهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون. أقام من شرط البقرة. أبطل شرط المائدة الله إن الذين آمنوا والذين هادوا والصابئون والنصارى الصابئون الله أعلم والنصارى عليهم في سورة المائدة من آمن بالله واليوم الآخر وعمل صالحا فلا خوف عليهم ولا هم يحزنون. Ibi láti àtúntò òun náà pé ìdí sọ́ọ́dì wọn náà wà wájú sọ́ọ́dì náà sọ́ọ́dì mákìdá sọ́ọ́dì bàbá sọ́ọ́dì wà wájú sọ́ọ́dì. Abátọ̀ wọn sọ́ọ́dì Hajj إن الذين آمنوا والذين هادوا والصابئون والنصارى والمجوس والذين أشركوا إن الله يفصل بينهم يوم القيامة إن الله على كل شيء شهيد. Nítorí tó dáa ní ètò lọ fún àjẹyà dájọ́ àti àtàwọn àtàwọn ẹlẹ́sìn jù sódà àtàwọn ọ̀sọ́rọ̀ àtàwọn sọ̀rọ̀ sọ̀rọ̀ àwọn àti àtàwọn àwọn sọ̀rọ̀ púpọ̀ nípa ìtumọ̀ rẹ̀. Àwọn kan sọ̀rọ̀ wọ́n sábà jẹ́mọ̀ sàfihàn jẹ́mọ̀ bàtà sọ̀yẹ wọ́n sọ̀rọ̀ bí wù sọ̀rọ̀ bí wọ́n ní ẹ̀ àwọn kan fẹ́ fún fún àwọ̀ àwọn kan fẹ́ fún màláìka àwọn kan fẹ́ fírkọ̀ kan náà fẹ́ fún àwọ̀ nàṣọ́rọ̀ pé ìran kan wọ́n náà àwọn ará tó jẹ́ ẹ̀sìn kìrìtẹ́nì náà. Ọ̀gá tó bá ń lọ gbọ́dọ̀ yìí fún ẹ̀tọ́ bá ti jáde fún ẹ̀sìn kan lọ́sẹ̀ kan ní ìpínlẹ̀ náà wọ́n lò. Lọ́jọ́ kan náà àwọn kùrẹ́ ìṣẹ́ bá yẹ kọ́ tẹ̀lé àti àwọn ọ̀rọ̀ tó gbà ìsá wọn ní ìwà tó sọ́ba á àǹdí ní kọ́ọ̀lì ó ti fi ẹ̀sìn bàbá ẹ̀ lẹ̀ ẹ̀sìn àwọn àbí ẹ̀lọ́ sí ẹ̀sìn ànábì sọ̀rọ̀ wọn sọ̀rọ̀. Pé aláwọ̀ náà yìí dáadáa náà yìí pé ọ̀ṣọ́tò bàbá ṣọ́tò kàdà ṣọ́tò màhídà. Ẹni tí man amana billahi ẹni tó bá tó lọ́wọ́ àjọ náà wà ní lọ́wọ́ láti àjọjọ́ kan wà á nà sọ́ọ́lì tó ṣiṣẹ́ dáadáa ní ìjọba rẹ̀ méjèèjì ìjọba rẹ̀ ìgbàgbọ́ àṣìṣe dáadáa ọ̀kan ọ̀gbọ́dọ̀ yà kánlẹ̀ wò ìyàn tó sọ́kọ́ ní má ìṣẹ̀lẹ̀ wa burú ẹ̀kọ́ ní máa gẹ́rẹ́ òkú òun ní àmà ló bá dì òun ní àmà pàtí ní àmà mọtí ní àmà pàtí sàkiri sóye òun ní àmà sọ́kẹ́ sí pàdánà òun ní àmà tẹ̀sí náà sóye sùpáàlà òun ní àmà jẹ rìbá rìbá tó jẹ́ owó èlé àbí àmà yọ owó èlé láìsí ọ̀rọ̀ wa sóye òun sì ní àmà lówó èlé ní àmà sanwó èlé láìsí sùpáàlà òun ní àmà gbowó jẹ tó bá wọn kó méjì náà máa ń rìn ìní máa ń ṣe dáadáa wàá lọ sọ̀rọ̀ ká ọ̀nà tó dáná ayé o wọ́n ní ẹ̀sìn dáadáa lọ́dọ̀ ọ̀sán ọba kò sí ìpayà fún wọn lórí sẹ́fẹ́ sílẹ̀ sóye àbí kò sí kàkà wọn ní ọ̀nà lè bá wàhálà àwọn ọ̀sẹ̀ wọn ò ní bá tẹ́lẹ̀ tí wọ́n fi lẹ̀ sóye wà ìtumọ̀ méjì nínú sọ́ọ̀tù bá kọ́ra sọ́ọ̀tù mẹ́ta. Ìmọ̀ ti sọ́ọ̀tù lápapọ̀ kò ní kọ́lá àsìkò.
Suratul Hajj òun tó lè fi pé wal majus àtàwọn tí wọ́n ń sinna tí wọ́n ń bọ̀ náà. Wàlẹ́nu àṣàkóso lọ́yẹ́ pé ìyẹn lẹ́kọ̀ọ́ ọ̀nà mélòó ní sinú àwọn àtàwọn àwọn ọ̀nà yìí. Ọlọ́run ìwọ̀n lọ́wọ́ ṣe fásitì láàrin wọn parí sí pẹ̀lú àwọn ọjọ́ ìyá wọn sàtọ̀yà pé ọ̀rọ̀ wọn àbá sọ̀rọ̀ ọ̀rọ̀ wọn jẹ́ lórí ọ̀kan, ọ̀rọ̀ jẹ́ tó jẹ́ lórí ọ̀kan. Àwọn mìíràn rò pé bóyá gbogbo àwọn ẹ̀sìn ní àti àwọn tó lẹ́sìn mi náà. Kọ́dà lẹ́kọ̀ọ́ máa dẹ́ pé kọ́dà tí máa ń bọ igi, tí ń bọ ìpè, tí ń bọ ṣoṣo, tí ń bọ gidi, àbọ̀tò ṣoṣo tí ń sọ ike bẹ́ẹ̀ wà àbí bọ́ ṣẹ́ nǹkan ọ̀nà náà lọ́nà wa. Kò rí bẹ́ẹ̀. Ìtumọ̀ ayà gẹ́gẹ́ àwọn onímọ̀ sọ nígbà tí wọ́n máa bá ṣẹ̀ríà bí wọ́n ti sọ. Àwọn kan sọ pé àwọn àyà yìí wọ́n tó jọ bẹ́ẹ̀ ọwọ́ mọ̀sókà ìdájọ́ rẹ̀ lọ́rìí rẹ̀ tá a tó ń pẹ́ báyà àwọn ìwé náà lè wà lójú ọ̀nà àtọ̀fẹ́ tó ti dáhùn wọ́n ní Ọlọ́run ti padà bẹ́ẹ̀ pẹ̀lú ọlọ́run tó ń sọ pé ẹ̀yìn àti ẹ̀yìn àti àti dáhùn wọn ṣọ́ọ̀tù àlùbọ̀ ẹ̀yìn àti ẹ̀yìn àti àti وما اختلف الذين أوتوا الكتاب وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم بغيا بينهم. Náà Ọlọ́run ní dájúdájú ti jẹ́ lọ́dọ̀ wọn náà ọba òun náà ní kí ni ẹ̀dá kò sẹ́ni tí wọ́n pè lẹ́sìn kí yàtọ̀ sí sáà. Ọlọ́run ló ń bẹ̀rẹ̀, Ọlọ́run sì mọ̀ kí ló dé ó pè lẹ́sìn lọ́dọ̀ wọn náà ọba. Ọlọ́run lọ iná àdàtà ìdáwọn nínú iṣẹ́ náà ní kàkà pa pé bọ́ yẹ́ lọ́wọ́ lè máa dáwọ̀ àbẹ́lẹ̀ máa lè máa ṣe ìbejì àbí pé ẹni tí kọ́ àwọn ìdájọ́ sọ ẹni tí wọ́n fẹ́ pa ìdájọ́ ìdókòwò ìlú àwọn àgbàdo pé á tẹ̀sán ọ̀dọ́ mi pé ẹni ká mọ̀ sí wọn fi lè tàwé. Dájọ́ ìtọ́nà Ọlọ́run bá lọ́wọ́ náà Islam. Bẹ́ẹ̀ tó báwọn tí wọ́n tún tẹ̀síwájú wa yìí, ìgbà tí wọ́n tó yà pátá náà wọ́n ṣe Islam tó náà wọ́n ṣe Islam wọ́n tẹ̀lé tẹ̀lé àti ìtọ́jú ọlọ́run. Lẹ́yìn ìgbà tó wá dá bá wọn, lẹ́yìn ìgbà tó wá dá bá wọn nípa àmì tó ṣe rí sọ́lọ́ lọ́wọ́ nípa sáà tó yẹ wá. Náà bákan náà ló dáhùn tó dáhùn tó àlìyá àkàntà dínà nínú sọ́ọ̀tù Máyídà. Àlìyá àkàntà dínà àkàntà àlékún ni'mati wọ́n rọ̀ lọ́wọ́ láti sáà dínà. Ẹni máa yà wọ́n tó nípa ìdájọ́ àwọn ọ̀rọ̀ rẹ̀ nìyẹn. Ọlọ́run náà ní wọn pẹ́ ẹ̀sìn ẹ̀sìn Ọlọ́run ọ̀hún náà. Ṣẹ́ẹ̀sì kìrìsìtẹ́ntì ni? Ṣẹ́ẹ̀sì àwọn Júù ni ẹ̀sìn àwọn Yahudi ni? Ṣẹ́ẹ̀sì bákẹ́bẹ́pẹ́ ni? Ṣé ẹ̀sìn ẹ̀kún ni? Ṣé kẹ́yọ̀ ni? Ṣé tòun ni? Ẹ̀ ọ̀bàlá ọlọ́dún ọdún ní kẹ́tù dàgbà ọjà pọ̀ ní. Pé Ọlọ́run òun jẹ́ wọn ẹ̀sìn táwọn ẹ̀sìn ní o. Sọ̀rọ̀ àbíyá àwọn onílò fẹ́ wà fún wa náà nígbà tó wọ́n sọ̀rọ̀ yẹn ọjọ́ tó láti ti Hajj. Ní ọjọ́ tó wà lọ́wọ́ àràbà tó ti Hajj tó dájú ẹ̀ Hajj ká ló ṣe ó wà tó ti dájú fáwọn mùsùlùmí sọ́nà Ọlọ́run àlọ́sọ̀rọ̀. Ọlọ́run wọn fẹ́ sí fún yín lónìí tí ń jẹ́ Islam. Òun sì fọ́tún wá sọ láti ọ̀yà pé òun sì yọ ọ́nù sí Islam fún yín lẹ́sìn. Ìtumọ̀ ẹ̀ pé wọ́n tó bá ti yàtọ̀ sẹ́sìn máa fún un kálífà náà yà pé ọmọ tó bá ti yàtọ̀ sẹ́sìn Islam Ọ̀yọ́ tó ti fún tọ̀hún. Lọ́nà sọ pé wà láyà tọ́lẹ̀ ẹ̀ bá ẹni tó wọ́n sọ́kùn tó máa ọ̀rọ̀ Ọ̀yọ́ tó ti olùdókòtò jẹ́ kúrú fún wọn fẹ́ da fún ọ̀gá àwọn ẹ̀dá wọn tó kí wọ́n ṣe. Wọ́n lọ lé ìgbà tó dá wọn, wọ́n sì yọ ọ́ sí ẹ̀sìn àwọn ẹ̀dá. Ọ̀rọ̀ àkọ́kọ́ tí wọ́n sọ náà fún ìyẹn pé àwọn méjì náà wọ́n yà lè lọ́ọ́ kàdáka òun ló fa ìdájọ́ tó lọ́wọ́ rẹ̀. Lórí ọ̀rọ̀ àwọn ènìyàn yìí, kí ni dáhùn jáde fi ọ̀rọ̀ yìí? Àbí kí ni dáhùn jáde bẹ́ẹ̀? Ẹjá máa dáhùn, kí ni dáhùn jáde bẹ́ẹ̀? Nígbà tí pé kò sí ẹ̀sìn rárá lẹ́yìn àti Ọlọ́run sọ àwọn aláya ìkàlẹ̀ tàbí máa tẹ̀lé tàbí sẹ́yìn sáà. Àdínà àwọn onímọ̀ náà àwọn olùmọ̀tò sọ rárá ó ṣe sílẹ̀ Ọlọ́run àpá àkàrẹ́ náà ayọ̀ yìí ọ̀pá ìdájọ́ àkàrẹ́ náà. Sọ yìí àwọn yàtọ̀ wọn bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ àwọn eléyìí náà tẹ̀lé sí bó ṣe kó sí bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó máa ń yín lálẹ́ náà máa wọ́n lálẹ́ náà á lọ́wọ́ sọ̀rọ̀ yìí àwọn sọ̀rọ̀ wọn àwọn sọ̀rọ̀ wọn náà بالله واليوم الآخر ولا فلا وقال أجرهم ربهم ولا هم عليهم يحزنون. أجل Àti sọ́ọ̀tù Máídà àti ẹ̀rọ sọ̀rọ̀ àti sọ́ọ̀tù Baqara àti sọ́ọ̀tù Hajj. Wọ́n ní tùmọ̀ ní pé dáradà àwọn tí wọ́n tọ́lọ́ ọ̀bà tó so ayé kò tọ́ọ̀lì tí wọ́n tọ́lọ́ ọ̀bà tó ní ojú àná báyìí tí wọ́n tọ́lọ́ ọ̀bà yẹn, àwọn mùnàfíkì nìyẹn, àwọn mùnàfíkì tí ọ̀wọ́ tí wọ́n ṣe ẹ̀sìn dénú pé ọ̀tọ̀ ní tí wọ́n fi àwọn mùsùlùmí níta àwọn tí wọ́n ṣe ń àtàwọn ẹlẹ́sìn jù, àwọn Yahudi, àtàwọn ẹlẹ́sìn àtàwọn àwọn sàbíwọ̀n. Mọ̀nà àmàlà bí láì nínú ẹ̀ tó bá gba Ìsìlámù tó bá tọ́lọ́ ọ̀bà tó nù èyí kò tó wá tiẹ̀ tó tẹ̀ sí Islam, tó kò nínú kìrìsìtẹ́ntì tó gba Islam tàbí tó kò ní nínú ẹ̀sìn ìjọ nínú ẹ̀sìn jù tó gba Islam, àtàwọn mọ̀nàbí tó bí nípa tó gba Islam tó ṣe Islam rẹ̀ tó àmì àsọ̀rọ̀ àti wọn ṣe dáadáa. Irú àwọn báwọn àwọn ẹlẹ́sìn àti wọn lọ lọ́wọ́ àwọn sì náà wọn tàbí wọn kálọ̀ wọn bẹ̀rù wọn sì bàjẹ́. Lórí ọ̀rọ̀ yìí náà, kí ni táwọn jáde bẹ́ẹ̀? Níta jáde náà ní kò sí ti ń jẹ́ ẹ̀sìn yàtọ̀ sí ẹ̀sìn Islam. Wọ́n dẹ̀ ìsìlá pẹ̀lú mùsùlùmí tó yẹ pé ní bí Islam wọn hàn àwọn mùsùlùmí ní ọ̀tọ̀ tí ń ṣe lábẹ́ ẹ̀yìn ẹ̀ka ṣe mùsùlùmí nìyẹn. Pé tí ń jẹ́ Islam òun náà òun sì ti ń jẹ́ ọ̀nà tó tọ́, òun sì ń jẹ́ kí ọ̀nà tó tọ́. Ọ̀rọ̀ kẹta nínú àwọn táwọn ẹni náà sọ òun ni pé ọgbà tó lọ́ọ́ kàdúrà yẹn ẹ̀nà gbàdé náà àwọn lẹ́yìn ìgbà tó ka tó lọ́ọ́ bá àtọ́jọ́ lọ́wọ́ àlọ́ lẹ́yìn ìgbà tó lọ́ọ́ tó gbé àtọ́jọ́ lọ́wọ́ àlọ́ àtọ́lọ́ kalẹ̀ yìí wọ́n tẹ́lẹ̀ wọ́n lọ́dẹ́ náà àwọn lọ́dẹ́ náà àwọn lọ́sọ̀rọ̀ wọ́n sọ̀rọ̀ níbi tí sábà tó fún pé wọ́n lọ́ yóò sọ̀rọ̀ ẹ̀ aṣọ́rò. Gbogbo àwọn ẹ̀yẹ tí wọ́n tó bá wà lórí ẹ̀sìn, Ọlọ́run sọ pé tí wọ́n rò pé àwọn àlórí ẹ̀sìn sọ fún akpé tí wọ́n rò pé àwọn àlórí ẹ̀sìn ni o, ìyẹn tó sọ́gbà ní káṣí nàbí sallallahu alaihi wasallam tí wọ́n ti gbé Ọlọ́run tó gbé ànábì ló ti ṣe ni o. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tó lọ́run ti wá gbé ànábì ló ti ṣe ẹni tó bá fi tó lọ́wọ́ ṣe tẹ̀tẹ́lẹ̀ tó gbà sí àkọsílẹ̀ ànábì sallallahu alaihi wasallam, òun ni kíni òun ló jẹ́ mùsùlùmí, òun ló lọ́wọ́ àgbọ̀, òun lọ́wọ́ lórí ọjọ́ tó tọ́ táwọn sọ̀rọ̀ lórí eléyìí náà ní kí wọ́n ti ló jẹ́ tó bá ń tẹ̀sí ní àtàtà náà kò sí ọjọ́ òtítọ́ kì í ṣe mùsùlùmí nìyẹn. Ẹni tó jẹ́ mùsùlùmí tó tẹ̀lé sánábì gbé wá látọ̀dọ̀ náà àbàlẹ̀ sallallahu alaihi wasallam, òun ni tó jẹ́ òun ni mùsùlùmí, òun tẹ̀ ní ó wà lójú ọ̀nà tó tọ́. Ní àlẹ́mọ́ pàtàkì àlọ́ ó sọ pé wàlàdé nàá ló ọ̀sọ́rọ̀ ọ̀sọ̀rọ̀ àbí wàlàdé nàá ló ọ̀sọ̀rọ̀ ọ̀sọ̀rọ̀ والمجوس والأشرك كل هؤلاء كل هؤلاء الأذان ó dá àwọn yìí àwọn tó ń ẹlẹ́sìn jù ẹlẹ́sìn tẹ́sí àti ẹni alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ẹni tó ike ẹlẹ́bọ̀ mí náà ni wọ́n ti wọ́n tó wọ́n lọ́wọ́ lọ́wọ́ nínú náà tó wọ́n lọ ìyẹn ní bí yàtọ̀ sí ìmọ̀tàlẹ́ àwọn ọ̀dọ́ àti ọ̀dọ́ àlọ́ ṣe báwo ṣe dára ń pọ̀ sí àwọn èèyàn sọ ojú ọ̀nà tó tọ́ ni. Èyí ọ̀rọ̀ pé ká wọ́n fi aláàbà pé ẹ̀sìn Islam òun náà ní ẹ̀sìn tó tọ́, òun náà sì ní ojú ọ̀nà tó tọ́ tọ́lá wọn bá ń sọ nínú sọ́ọ̀tù bá ń àti nínú àwọn sọ́ọ̀tù. Ìgbòho tó bá ti ṣe ẹ̀sìn náà wọ́n ní tó tọ́ ni wọ́n lọ tó ká káyọ̀ náà kó ló kọ́ ló lọ tó gbà á dábẹ́. So Anabi sallallahu alaihi wasallam ọdún kama ní hadith sahih ó ní òun kan náà àwọn fi Ọlọ́run àti ẹ̀mí wọn bẹ lọ́wọ́ wúra wàlláhi nafsu Muhammad biyadi, wàlláhi nafsu Muhammad biyadi, òun kan náà bá wúra tí ẹ̀mí ànábi tí ẹ̀mí àwọn ànábi bẹ lọ́wọ́ rẹ̀. Máa sami àbí Yahudi wala nasrani ولا مسلم بما أرسلت به إلا كان من أصحاب النار. أقرأ الله النبي صلى الله عليه وسلم. حديث صحيح. Kò sẹ́ni tí ó gbọ́ nípa àwọn nínú àwọn tó ń bá lẹ́yìn tó ń sọ náà fẹ́ ibẹ̀ náà tó ń wà náà tó ń tẹ̀lé àná ní Musa àbí Salatu wassalam, àbí náà rẹ̀ kẹ́kẹ́ tó lọ́wọ́ tẹ̀lé níbi Ìsá alayhi salatu wassalam. Lẹ́yìn bàtà wọn tó náà ṣe kò sí ẹni tí ọ̀gbọ́n nípa wọn, àbí tí irú wọn kan, àbí tó yẹ pé iṣẹ́ wọn dọ́dọ̀ ẹ̀ wọ́n dábì pé bìmá ọ̀sùn tóbi tí ọ̀rọ̀ àgbà tí Ọlọ́run fi náà tí ọ̀gbà gbọ́. Ànábì ní sallallahu alaihi wasallam àdìkọ́ wà ní ọmọ náà o. Ànábì ní àdìkọ́ wà ní ẹ̀ka ànábì ní kọ́kílà tó wà tó jẹ́ kọ́kílà tó ní ìjàmbá á kò tún jẹ́ ọ̀nà tó tọ́ka yọ Ìsìlámù, kò tún jẹ́ ọ̀nà tó tayọ kí tayọ Ìsìlámù. Ìyẹn ni pé tí wọ́n ti wá pé kí ni jẹ́ ọ̀nà tó tọ́ kan kí láàyè àbájá ti wí pé kìtẹ́tì ni, àbájá ti pé àpẹẹrẹ kìtẹ́tì àbí pẹ̀lẹ́ ti ni. Tí wọ́n bá ní ẹ̀sìn àbáláyé ńkọ́ ń bẹ̀rẹ̀ ti sí ẹ́ kí láàyè wọn. Òbí tẹ́lẹ̀ kì í sọ̀rọ̀ tó tọ́ ọ̀nà tó tọ́ tọ́nà wọn gbà tọ́nà ní kárìn tí wọ́n wà nígbà pẹ̀lú ẹ̀sẹ̀ àbá ti náà ọba bó ṣe ẹ̀kọ́ tó ti ṣe dáa lọ́wọ́ òun náà ní ẹ̀sìn Islam òun náà lọ́sọ̀rọ̀ náà tó táwọn ẹ̀sìn Islam tó tọ́ ní káwọn ẹ̀sìn sọ̀rọ̀ lọ́wọ́ sọ̀rọ̀. Bákan náà nínú ọ̀nà tó nínú ìtumọ̀ tí ń jẹ́ ọ̀nà tó tọ́ lọ́dọ̀ àwọn ẹ̀rọ ṣẹ̀ríà, òun náà ní kí èèyàn tẹ̀lé láti nàbí sallallahu alaihi wasallam. Èèyàn ní kí wọ́n jẹ́ mùsùlùmí. Tí a bá jẹ́ mùsùlùmí kò tó o. Tí a bá jẹ́ mùsùlùmí kàkà kọ́ lọ́wọ́ tẹ̀lé náà kàkà sallallahu kò tó o. Àbíkọ́ jẹ́ ẹni tó tẹ̀lé súnà nàbí sallallahu alaihi wasallam. Àbíkọ́ jẹ́ kí tí a bá ní kí nìyí, ìdí ni pé Ànábì sallallahu alaihi wasallam wọn náà fi ẹ̀sìn rán, òun lọ́nà fi ẹ̀sìn rán, òun lọ́nà ti kọ́ aláṣẹ pé ká tẹ̀lé, òun lọ́nà sọ fún wa pé wọ́n ń tóbi rúurú dájú ní sọ́ọ̀tù lọ́rùn pété ẹ bá tẹ̀lé Ànábì yẹn sallallahu alaihi wasallam tó wọn ti yùn dájú ẹ má nà fẹ́ẹ̀lù sá òjò àbí sá wọ́n ń tóbi rúurú fẹ́ẹ̀lù sá kílẹ̀ ṣe kí ni jàmbá bá ti ṣe àti jàzáwò rẹ̀ dájú ẹ má nà. Ìyẹn ní pé tí ọba tẹ̀lé Ànábì sọ̀tọ̀ kí ni ọmọ jẹ́ jàmbá àti jàzáwò tiẹ̀ náà onímọ̀nà èyí àwọn akpèlè tẹ̀lé olùkọ́ nínú ọ̀sọ́rọ̀ pẹ̀ mọ̀fọ́nù mùsàlábà dàbí òkútọ́ nínú àwọn ọmọ jẹ́nu nínú ọ̀sọ́rọ̀ pẹ̀ sọyẹ sọ́dà oríṣiríṣi wọn ni mọ̀fọ́nù mùsàlábà ìrìn eléyìí ni wọ́n pè ní mọ̀fọ́nù ṣá, mọ̀fọ́nù ṣá. Sọyẹ ìyẹn ni pé tá a gbọ́ yé tá a gbọ́ yé níbi lọ́lọ́run tí májẹ̀mú wá bẹ̀ ọ̀rọ̀ tọ́lọ́ ayà tí tọ́lọ́ wá bẹ̀ yìí pé tẹ́ ẹ̀ bá tẹ̀lé ànábì sallallahu alaihi wasallam ẹ̀ ní má nà. Ìyẹn ni pé kéèyàn tẹ̀lé kéèyàn pé ẹ̀ tẹ̀lé ṣéèkù kan àbá kan kò sí kó tẹ̀lé kí ó tó tó bá ti apàtà ànábì sallallahu alaihi wasallam èèyàn tó lójú ọ̀nà. Kéèyàn pé èèyàn tẹ̀lé ìfẹ́ nú yẹn èèyàn tó lójú ọ̀nà. Kéèyàn pé èèyàn tẹ̀lé ìfẹ́ nú fámìlì wa, ìlú wa, ẹ̀bẹ̀ wa kò sí kí ni o kò sí lójú ọ̀nà. Kílẹ̀ ni wà ń tóbi rọ́ọ̀hún lẹ́sìtàlù pé Ọlọ́run ló sọ, kì í ṣe nǹkan ló sọ. Ìtẹ̀lé ànábì sallallahu alaihi wasallam ọ̀nà ti kékeré ọ̀nà ní ká tẹ ọ̀nà ní ké alùsùnà rẹ̀ níbi àwọn ọ̀rọ̀ tí jẹ́ súnà ànábì sallallahu alaihi wasallam àwọn ọ̀rọ̀ tó sọ, àwọn aṣẹ́ tó ṣe, àwọn tí wọ́n ti àtọ́jẹ́ mọ́mìnì lásìkò rẹ̀ tó jẹ́ sàhábà tí wọ́n ṣe tí ó sọ̀rọ̀ tó lójú rẹ̀ àbí tí ó kàn pé báyìí báyìí ló ṣẹlẹ̀ tí ó sọ̀rọ̀ tí ń jẹ́ tàkùrọ̀rọ̀ tàbí ìkùrọ̀rọ̀ àlùkòdé àtọ́jẹ́ sọ̀rọ̀ tàbí tí iṣẹ́ ogun tí jẹ́ súnà ànábì nìyẹn sọ̀rọ̀ lọ́sọ̀rọ̀. Ìyẹn tí gbogbo ẹni tí ọ̀rọ̀ rẹ̀ bá bá ọ̀rọ̀ ànábì nìyẹn sọ̀rọ̀ àbí iṣẹ́ rẹ̀ bá bá iṣẹ́ ànábì nìyẹn sọ̀rọ̀ sọ̀rọ̀ àbí tó bá kàn án ní ọ̀rọ̀ tí wọ́n sọ àbí tí iṣẹ́ tí wọ́n ṣe sẹ́pẹ́ tó sọ àbí tó ṣe ọjọ́ mọ́mì ní. Lásìkò ànábì sallallahu alaihi wasallam, lójú ànábì sallallahu alaihi wasallam, àbí pàtàkì ànábì sílẹ̀ tí wọ́n fà ànábì rò kó sì dákẹ́. Ẹni tó bá ṣe bẹ́ẹ̀ tó ṣe nǹkan tó bá gbà wọn yìí wọ́n pè ní ẹni tó ṣe kíni o ló tẹ̀lé ànábì sallallahu alaihi wasallam, òun ṣe súnà. Ìtumọ̀tẹ́ pẹ̀lú súnà, ìtumọ̀tẹ́ ẹni bá tẹ̀lé wọn kẹsẹ̀ ẹni tó tẹ̀lé súnà òun àwọn kẹsẹ̀ súnni fúlànà sọ̀nì ẹni tẹ̀lé súnà nìyẹn nígbà nípa tẹ̀lé súnà fúlànà mi náà súnà nínú àwọn tó tẹ̀lé súnà nìyẹn wọn kò tó dá sínú wọn báwọn ti bá àwọn sọ̀rọ̀ sọ̀rọ̀ káwọn sọ̀rọ̀ lásán.
Gbogbo ẹni tí ọba ti rí bẹ́ẹ̀ tí ọba tẹ̀lé àgbàdo nínú àwọn yìí. Kì í tó súnà, kì í sọ̀rọ̀ bínú sóyè, kì í sọ̀rọ̀ bínú, òun ní òbí rẹ̀ sínú wọn. Ìgbà wọn ní ọ̀tẹ̀lẹ̀ tí wọn tẹ̀lé àtẹ̀lé sọ̀rọ̀ lọ́sọ̀rọ̀ ẹ̀ ń bá bẹ́ẹ̀ tó súnà kọ́ tẹ̀lé àtẹ̀lé sọ̀rọ̀ lọ́sọ̀rọ̀. Ọ̀ kálukú sí pé ẹ̀lẹ́yọ́ ní súnà àdìgbò ẹ̀kọ́ tẹ̀lé àtẹ̀lé sọ̀rọ̀ lọ́sọ̀rọ̀. Àwọn ṣí àti bábí lọ́wọ́ lọ́sọ̀ pé súnà làwọn bẹ́ẹ̀ làwọn tó ní àwọn súnfí àwọn tó ní àwọn súnfí sọyìn wọ́n lọ́wọ́ súnà làwọn wọ́n ti sọ súnà torí pé kí wọ́n ṣe yapa súnà ọ̀rọ̀ súnà kì í ṣe ṣẹ́ríkà, kì í ṣe kọ́mpìn, kí ni sọ̀rọ̀ tí ló kálukú wa tọ́jú pé báyà ẹ̀ sábà fẹ́ kó wà bẹ́ẹ̀ ẹ̀ sábà fẹ́ kó jáde sọyìn sọ̀rọ̀ kì í ṣe pé a máa fún wa lọ́wọ́ bẹ́ẹ̀, a máa fún wa lẹ́sẹ̀ bẹ́ẹ̀. Tẹ̀lé tọ́lọ́ tẹ̀lé tàbí sọ̀rọ̀ lọ́wọ́ sọ̀rọ̀ ẹ bá sọ pé wà ń tó ti rò ó tẹ̀síkàdù tẹ́ bá tẹ̀lé àtàbí sọ̀rọ̀ sọ̀rọ̀ ẹ̀ má nà. Ọlọ́run wa sọ pé wà á kí ọ̀rọ̀ wà á kí ọ̀rọ̀ wà á kí ọ̀rọ̀ sọ̀rọ̀ làálàkùn tó hàmà fàtó àtúnfàtò àlùmọ́ nígbà sọ̀rọ̀ rẹ̀ wà á dàkú rí bá àtàkùn dọ̀rọ̀ àlà tó tẹ̀lé pé ẹ tẹ̀lé tọ́lá ẹ tẹ̀lé tàbí sọ̀rọ̀ lọ́wọ́ sọ̀rọ̀ yẹn pé wọ́n tó bá jẹ́ ìgbà ọ̀rọ̀ tẹ̀lé tàbí sọ̀rọ̀ sọ̀rọ̀ ọ̀ mùsùlùmí o tó o bá ti ṣe ìbálẹ̀tọ̀ ọ̀ mùsùlùmí owó ẹ̀yìn tó ń gbà àbí tó ń yá yìí tó o bá ṣe lẹ́tọ̀ọ́ ẹ̀kọ́ ọkọ mùsùlùmí ṣùgbọ́n ṣíṣe tó ń ṣe tí anábì òtọ́nà káwọn ṣe òtọ́nà káwọn ṣe sọ̀rọ̀ sọ̀rọ̀ ọ̀ tẹ̀lé Ọlọ́run fi parí Ọlọ́run fi tẹ̀lé tó fi tẹ̀lé ayà yẹn ẹ tẹ̀lé tọ́lá ẹ̀ tẹ̀lé anábì sọ̀rọ̀ sọ̀rọ̀. Ọlọ́run tó fi kẹ́lẹ́ bá ṣe kíni kẹ́lẹ́ bá kẹ́lẹ́ kẹ́ kọ́ bá lè kẹ́ yín kọ́ bá lè kẹ́ yín ẹ fi àwọn àdádáwọlẹ̀ kọ́ bá lè kẹ́ yín tẹ̀lé bá tẹ̀lé tọ́lá tẹ̀lé lọ́wọ́ kẹ́ tó bá tẹ̀lé tọ́lá tẹ̀lé tọ́lá tẹ̀lé tọ́lá kẹ́ kì í ṣe pé kí a máa lówó kọ́ máa bímọ kọ́ máa nípò nínú àwọn ti pé ìjẹ́ ò rárá. Ọlọ́wọ́ bá ọba tí máa ń kẹ́ mọ́ọ̀mù náà kékeré láyé ni torí pé láyé ọlọ́wọ́ bá máa ń fẹ́ tó bá fẹ́ tí máa fẹ́ tí ò fẹ́. Ọlọ́wọ́ fẹ́ kékeré ṣùgbọ́n afúnláyé tó bá wù ní ẹni sọ́nà kàwéyà sọ́nà kàwéyà ṣùgbọ́n òṣèlú tí ó pa àmẹ́tọ́ ọba fẹ́. Kí ẹ máa ṣèbàjẹ́ kọ́ máa lékún láyé kí ọ̀rọ̀ rẹ̀ máa dá láyé. Òmí pé ní ṣe ń gbà. Níta máa fi ọ̀sán táwọn máa fẹ́ ìjọba yìí da ọ̀dà abẹ́tí tẹ̀síọ́lọ́ ọ̀tá níbi tó sọ̀rọ̀ òun náà ní ká ti sí ọ̀rọ̀ Ọlọ́run ká ti sọ̀rọ̀ ànábì sọ̀rọ̀ lọ. Ẹni tó bá sọ̀rọ̀ Ọlọ́run àpapọ̀ ànábì sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ òun náà ní àtọ̀rí kò mùsàkì. Ẹni tó bá sọ̀rọ̀ Ọlọ́run ànábì kìíní òun náà kìíní àtọ̀rí kò mùsàkì òun náà ní àtọ̀tọ̀. Ntí ọba ti bọ́ọ̀lù àwọn ọ̀rọ̀ ànábì sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ kìí sọ̀rọ̀ tó tọ̀. Kọ́dà kí ẹ jẹ́ mùsùlùmí tó bá ti yapa ànábì kò sí lójú ọ̀nà tó tọ́ torí pé ìjẹ́ mùsùlùmí rẹ̀ ò tó àbí kó ṣe tọ́lọ̀ bá ní kó ṣe dára bí kó ṣe tọ́lọ̀ lọ́sọ̀rọ̀ kó tẹ̀lé ànábì ìjà ẹgbẹ́ mọ́lá rẹ̀. Lèyà fi jẹ́ ẹni tó ń lọ lọ́nà tó tọ́. Náà Ọlọ́run sọ fún wa pé ó ti ń kún tó lọ́wọ́ fàtẹ̀lẹ́rọ́ọ̀nì ìdílé ọlọ́wọ́ ọ̀rẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ wàlláhu wàlúkọ́sì láǹkó sẹ́yìn àdìsọ́. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. Ọlọ́run sọ pé tẹ̀lé àwọn ọ̀rọ̀ wà ní ìsọ fún wa pé àti ẹ bá fẹ́ràn àwọn Ọlọ́run, ẹ bá fẹ́ràn àwọn Ọlọ́run, ẹ bá fẹ́ràn àwọn Ọlọ́run ọ̀dà yìí o. Ẹ tẹ̀lé rẹ̀ ànábì sallallahu alaihi wasallam. Ọlọ́run ní ká tẹ̀lé rẹ̀ àtàkàtà ànábì sallallahu alaihi wasallam. Ètò wọn ti bẹ́ẹ̀ gbà ẹ dandan ní ká sì súnmọ́ yìí sallallahu alaihi wasallam. Dandan ká tẹ̀lé ànábì sallallahu alaihi wasallam. Ẹbí àwọn ọ̀rọ̀ wa nígbà àwọn ṣẹ̀ṣẹ̀ wa níbi ọ̀tọ̀ àbálò wa àgbẹ̀rẹ̀ kúrọ́ kọ̀dà ká kúrọ́ haram kúrọ́ kódà kama bá kébìlì sàti kama bá sàti kọ̀ yẹn kama kí kọ́dà wà kọ́ àgbẹ̀rẹ̀ kúrọ́ kọ́dà kébìlì àkọ́dọ̀ jẹ́wọ́ lọ́nà tó tọ́jú kọ́dà kébìlì rárá ọ̀tàkùn àná sọ̀rọ̀ lọ́wọ́ àṣẹlẹ̀ ọ̀tàkùn àná sọ̀rọ̀ lọ́wọ́ àṣẹlẹ̀. Tẹ̀ bá bá ṣe dẹ́ òkìlẹ̀ sẹ́yìn ìyá ọ̀sẹ̀ sọ̀rọ̀ Ọlọ́run fẹ́ràn yín tó tún àpàṣẹ ẹ̀fẹ̀ ẹ̀ṣẹ̀ yẹn rẹ̀. Bákan náà mọ̀ fún ṣẹ́kù bẹ́ẹ̀ náà òun náà ti tẹ̀ ìbá ṣe Ọlọ́run tó fẹ́ràn yín ẹ̀tọ́ bàbá fẹ́ràn wọn lọ́fẹ́ gbé gbà ẹni tí ọ̀bá tó lọ́nà tó tọ́ ń lọ́fẹ́ gbé gbà ẹ̀dá kò sí ibi mímu lọ́fẹ́ gbé gbà rárá ẹ̀ kò sí. Ẹni tó bàbá foríjì ń lọ́fẹ́ gbé gbà àti ẹni tó bá lọ́fẹ́ àtúntò lọ́nà ọ̀ṣẹ̀ kìíní ọ̀nà foríjì kọ́lọ̀ ló kọ́ fi àtẹ̀yìn àti ọba àti ọba wa sójú ọ̀nà tó tọ́.
Àwọn àyẹn lọ́nà sọ̀tàn sọ́kùn sá àyẹn tó bá lọ́jọ́ tó tọ́ ìyẹn pé tẹ̀lé tọ́lọ́ ànábì lórí súnà ànábì sọ́nà ọ̀rọ̀ ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa nínú sọ́kùn sá ìgbé wọn yóò rí ìlà ọ̀rọ̀ tó fàkùlá máa lálẹ́ ní an'ama Allahu alayhim من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا. Ọlọ́run ní àwọn tí bá tẹ̀lé tó wọn náà ó tún tẹ̀lé dání, ó tún tẹ̀lé dání sọ́lọ́ ọ̀rọ̀ ọ̀rọ̀ kí alọ́wọ́ tẹ̀lé kọ́lọ́wọ́ ti súnà, kọ́lọ́wọ́ tẹ̀lé sí mọ̀ ti súnà súnà ti kẹ̀lé ẹ̀wé wò ó ní wọn ti wí o. Òun ní ọ̀fẹ́ ní ọ̀yẹ́rẹ́ kọ́lọ́ ọjọ́ àtúntọ̀ o ẹ̀kọ́ àti ọ̀rẹ́ kọ́lọ́ ọjọ́ àtúntọ̀ òun lẹ́kọ̀ọ́ lọ́wọ́ ọ̀rọ̀ ní lọ́wọ́. Ọlọ́run sọ bẹ́ẹ̀ láti sọ bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀ sọ. Ọlọ́run tó láti sọ̀rọ̀ tó wọn náà bá tó ti tẹ̀lé tàbí sọ̀rọ̀ lọ́wọ́ sọ̀rọ̀. Ìtẹ̀lé tàbí náà wọ́n ń pè súnà, kí ló ti ń tẹ̀lé ọ̀dọ̀ ẹ̀tọ́ súnà? Bídí àti ẹ̀ka máa tó ká máa rí sá kókòrò ló kókòrò létí wa, kókòrò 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 lójú wa lẹ́nu wa, òun lẹ́nu náà fẹ́ máa kà fún bídí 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 kàdá àdáda lẹ́nu kàdá tọ́lá tó bẹ̀rẹ̀ wọn tó kí ẹ̀rọ tó ní ọ̀rọ̀ ẹ̀sìn bẹ́ẹ̀ ìgbìyànjú ni bá àwọn ọ̀rọ̀ ó sì àtúntò àwọn sọ́dà ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn náà tọ́lá máa kọ́ lọ́wọ́ máa tà sọ̀ débẹ̀ tí a bá ti fún wa ní pẹ́ṣọ̀ láti fẹ́ ṣe aláta sọ ṣe aláta. Súnà ní ká máa gbọ́ kí wọ́n súnà tí súnà lẹ́gbẹ̀ẹ́ kí ni ẹ dá pè é tẹ́lẹ̀ kílẹ̀ ní ọ̀rọ̀ náà bàbá yìí kílẹ̀ ní ọ̀rọ̀ náà bí sọ̀rọ̀ lọ́wọ́ sọ̀rọ̀ àdéhùn sọ̀rọ̀ sẹ́múlẹ̀ bẹ́ẹ̀ tí ọ̀nà bá dé máa ẹ dá kúkú lọ́wọ́ abẹ́ntọ́ ọjọ́ máa kí wọ́n tó lẹ́la bí yẹ̀wò báyìí báyìí wò báyìí ó sì lọ́jọ́ wò ó sì máa ṣe ọ̀rọ̀ ẹ̀jọ̀ sí tẹ́lẹ̀. Kọ́dà pé á ọjọ́ ọgọ́rùn ọdún lórí ẹ̀sìn yìí nítorí bá ti rí ohun tó jẹ́ náà níbi tó máa lò ní náà nìyẹn. Sẹ́mà kí ní ìtàkùn náà òṣùpá sí. Kásá kárù jàmáyé àti kí jàmáyé lẹ́yìn rẹ̀ pé káma ti rà ọmọ ìtàkùn súnà sọ̀rọ̀ sọ̀rọ̀ tí ìmọ̀ ní òṣùpá sí. So ìdí ń jẹ́ pé èèyàn wà lójú ọ̀nà tó lọ́nà. Kílẹ̀ àwọn ẹ̀kílẹ̀ fún àwọn sọ̀rọ̀ ẹ̀kílẹ̀ tó sọ̀rọ̀ tàbí sọ̀rọ̀ sọ̀rọ̀ tí Ọlọ́run sọ̀rọ̀ ayé àti sọ̀rọ̀ sọ̀rọ̀ àti àṣọ́rọ̀ táyì wọn sọ̀rọ̀ làdìgá àwọn ọ̀gá wọn yẹn o máa làdìgá wọ́n wà lórí àwọn wà pẹ̀lú àwọn tí Ọlọ́run ṣe dàrá tó pé fún wa. Máa làdìgá náà wà lálẹ́ mẹ́nà nàbí yìí náà àkọ́kọ́ náà àkọ́kọ́ Ọlọ́run àlẹ́ ìmọ̀sọ̀rọ̀ tó sọ̀rọ̀ àkọ́kọ́ àwọn ẹnìkan tó kọ́ wálé wọn wọ́n ti lè àwọn olódodo hàn, àwọn olódodo hàn tí ìmánì jinlẹ̀ lẹ́nu wọn gán sẹ́pẹ́ ìmánì jinlẹ̀ lẹ́nu wọn gán sẹ́pẹ́ àkọ́kọ́ wọn náà wọn náà nàbí sọ̀rọ̀ wọn náà lọ́wọ́ ti dé ṣùgbọ́n o sẹ́pẹ́ àpèrè sì dé irú àwọn tó sì dé pẹ̀lú lára kò mí ní pé ọba tó ṣe sì dé ọjọ́ lọ́dọ̀ tó náà pé kò lè ṣe kò mí ní pé báyà wà màsúm Ọlọ́run ọ̀bẹ̀ ṣẹ́ àwọn anábẹ́rẹ́ ọ̀sán náà sọ̀rọ̀ ṣùgbọ́n àwọn tí wọ́n tẹ̀lé àwọn anábẹ́ Ọlọ́run àwọn dání àwọn olùdó náà wọ́n lè nábẹ́ tó tó ṣe wọ́n ṣùgbọ́n àwọn tó kọ́ wálé wọn àwọn akéde náà àwọn ìgbàdá wọn tá ń kú sókun nígbà tí wọ́n táwọn mùsùlùmí bá kébìlì jà lórí ẹ̀sìn tó náà bá ẹ̀sìn tó lè lékè kẹ́bọ̀ tó parẹ́ tí kò tó parẹ́ kíbi tó parẹ́ àwọn tó wọ́n kú sílẹ̀ nítorí tó lọ́wọ́ ní ìjà tó tó pé wọ́n lágbára àbọ̀dá àwọn ọkọ̀ tó jẹ́ sọ́jọ́ lẹ́yìn rárá nítorí ọ̀tẹ́lẹ̀ fún àwọn yẹn náà ni o. Àwọn àtọ̀wọ́n tó wọ́n bá tọ̀ wọ́n. Lẹ́yìn tí wọ́n kọ́ ọ̀sọ̀rọ̀ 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 àwọn tó jẹ́ dáadáa. Sọ̀rọ̀ fẹ́ plural sọ̀rọ̀ ayọ̀tọ̀ wa máa tú ní ìbẹ̀rẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́ ṣùgbọ́n yóò tọ̀ wá ṣùgbọ́n plural sọ̀rọ̀ iná ti sọ̀rọ̀ sọ̀rọ̀ fẹ́ ìmáyà. Ètò jẹ́ sọ̀rọ̀ ọ̀nà oríṣiríṣi àwọn onímọ̀ tó sí lọ́nà ọ̀nà tó dáa jù náà tó sí òun náà pé ẹni tó bá ṣe ẹ̀kọ́ tó wà láàárín rẹ̀ pẹ̀lú Ọlọ́run ọba. Tó sì ń ṣe ẹ̀tọ́ tó wà láàárín rẹ̀ pẹ̀lú Láàrin ọ̀rọ̀ ẹ̀dá Ọlọ́run tẹ̀pẹ́ ìtumọ̀ ọkùn bọ́bọ́. Ìyẹn ni pé ìgbà tó bá jẹ́ dáadáa, tó bá jẹ́ dáadáa, kó kíyèsí ara ẹ̀, kó wò èyí rẹ̀, kó yẹrẹ wò ṣé ní bẹ láàrin àtàwọn àwọn pé tó ń ṣe ẹ̀rọ wákàtí náà ní pípẹ́ dáadáa. Àwọn tó jápọ̀ bá jẹ́ ọkùnrin tó jẹ́ ẹ̀rọ bí àrùn kàmá kíjà máa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó dọ́gba táwọn onímọ̀ sọ̀rọ̀. Àwọn onímọ̀ sọ̀rọ̀ mí nípa tí wọ́n mọ́jà tó máa ń pẹ́ máa kékeré sí súnà kékeré ọ̀rọ̀ ẹ̀mí ọ̀rọ̀ jàmá súnà àkàdà nǹkan tó tẹ̀ wọ́n lọ́rọ̀ òun ni pé ọ̀rọ̀ ẹ̀ kọ́kọ́ tí wàá fi kíjà máa dáadáa gbogbo wákàtí máa bẹ́ẹ̀ náà wọn àti gbogbo wọn àti àbíjọ́sìn àkàkùn rẹ̀ náà tó ń ṣe láti pé sóyè tàbí láti ṣe tó ń ṣe àtàwọn tó ń ṣe dáadáa ní tí ń jẹ́sìn lára ẹ̀mí kékeré àmì nàta dáadáa lẹ̀ ọ̀nà tó fi ń jẹ́sìn kékeré sá dáadáa lẹ̀ ẹni tí máa ń sin náà tọ́lọ́run súnmọ́ náà pẹ̀lú àdáadáa rẹ̀ kò sí náà torí pé àbẹ́bẹ́ tó fẹ́ sọ́lọ́ bá tọ́lọ́ wọn ti jẹ́ àdáadáa lẹ̀ àlọ́ ní oríṣi àwọn nínú ọ̀rọ̀ ọ̀rọ̀ rẹ̀ tó bá ti wá níbẹ̀ tó ọjọ́ tó wá sọ́jọ́ tó tọ́ nìyẹn. Tó bá ti wá níbẹ̀ tó kẹ́ ní bá ń sọ̀rọ̀ pẹ̀lú orí bí àdáadáa lẹ̀ kò sí ọjọ́ tó tọ́ sórí àlẹ́ tó lẹ́nu rẹ̀. Ọ̀tọ̀lẹ́ tẹ́ bó ṣe mọ̀ ọ́ bó ṣe rí ma ọ̀tọ̀ bí o gẹ́gẹ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àbá tó ṣíwájú ní ẹ̀sìn ìgbà lẹ́sìn màmá tọ́ka àwọn máa fi ṣiṣẹ́ ìbẹ̀rù ọ̀pọ̀lọpọ̀ bàbá àbáyé ó ju tọ̀tọ̀ wọn tí wọ́n bá ti sáré ìwọ́n tó bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n àwọn àti ẹ̀ tí yóò dà lórí ẹ̀ ìta ayé àdìkálò àgbẹ̀rẹ̀ wọn pé àwọn bàbá kan, àwọn màmá kan, àwọn ọ̀ṣọ́ kan. Ìdájọ́ tí wọ́n lọ́wọ́ yàtọ̀ torí pé láti tó lọ ọ̀rọ̀ tó láti ká àti láti máa ṣe lọ látara pé làwọn kan rí torí bàbá àti rẹ̀ lọ nínú ọ̀bí wa nínú ọ̀bí wa sọ́dà Ọlọ́run pé تلك أمة قد خلت لها ما كسبت ولكم ما كسبتم ولا تسألون عما كانوا يعملون. Àwọn akẹ́kọ̀ọ́ àwọn ọ̀sán káàkiri nítorí wọ́n bá ṣe lọ́wọ́ tó wọ́n sọ pé bàbá kìí bàbá tó yẹ pé irun nígbà yìí tá a gbé ọ̀bá láyé ilé kọ́kọ́ wọn dé, ilé kọ́kọ́ wọn dé, kí ló dé wọ́n máa gbé lọ́kọ́ lọ́wọ́ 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 lọ́wọ́? Kí ló dé wọ́n lọ́wọ́ àpò táwọn ọ̀dọ́ lọ́wọ́ táwọn tó máa ń tẹ̀? Wọ́n ti tó tẹ́ fún wọn pé gbogbo olóògbé bàbá kan ọmọ rẹ bí. Bàbá tó wọn ní bàbá tó wọn ní ọmọ kékeré wọn lọ bí bàbá bàbá rẹ. Kí ló ti wá dé tó wà ní bàtà tí wọ́n tó wá kọ tí wọ́n tún náà lẹ́yìn tó lọ tó lọ wá lọ náà lẹ́yìn àwọn bàbá wọn yà kọ́ bàbá ṣe. Èyí ti fẹ́ pé àwọn ọmọ wọn pé wọ́n bàbá rẹ̀ sọ pé àwọn ayé rẹ̀ àwọn bàbá tó wọn fẹ́ àwọn àti kí ayé rẹ̀ láti wá wọn tó sáwọn àti ọ̀gá rẹ̀. Tó bá ti wá lọ́dọ̀ tó àti rárá àwọn bàbá wọn yá. Sórí kò bá wọn rárá. Sórí bẹ́ẹ̀ sì ni ẹnìkan jẹ́ pé pé máa tún máa kókó káàkiri. Èyí náà lè kọ́ ní máa kókó káàkiri. Òní máa bá ná. Òní máa bá òjò òní máa bá òní máa zìnà òní máa lọ sí. Tòmátò ọ̀rẹ́ àwọn ọ̀sán kí n sọ̀rọ̀ náà wọn ayé wọ́n pa ọ̀rọ̀ náà wá. Ìbálò rẹ̀ tó ti dà pẹ̀lẹ́ rẹ̀. Kódà ìbálò rẹ̀ tó ẹran tó kódà. Wọ́n máa wọ ẹran tó máa wọ ẹran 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 máa bẹ̀rẹ̀ lọ́rùn. Wọ́n máa tó ní kálápá lórí kí wọ́n tẹ̀ ẹ̀ka rẹ̀. Tó bá tẹ̀ ẹ̀ka rẹ̀ lọ, ìwọ́n tó sọ̀rọ̀ láti rẹ̀. Láàárọ̀ lọ́sàn báyìí, níta bá sábà kẹ́kọ̀ọ́ lọ́kọ̀ àṣọ ajé wọ́n máa ń fẹ́ràn lẹ̀. Ìwọ tó ń ta nǹkan lọ́wọ́ tó ń kàrẹ́ tó bá jẹ́ ọjẹ́ ní. Lọ́ba tó ní lálẹ́ bí àgbà àtàwọn ọmọ tàwọn dé kẹ́rin tó lẹ́nu àwọn tó lẹ́nu tí wọ́n jẹ ẹran mọ́lẹ̀. Tó bá tẹ̀ ẹ́ ń àwọn tó wà lọ́wọ́ àwọn àlẹ́ tó ń kẹ́ àbọ̀kàlà olówó rẹ̀ tó bá ṣe kóró olówó òní ọ̀dẹ ní ọ̀jẹ̀ tètè wọn gbèsè tó lọ lọ́nà bí ẹgbẹ́ náà tó wà lẹ́nu tó làkà yìí. Ẹran tó yẹ o àti ẹran tó lẹ́nu tó lọ́rọ̀ tó lọ́rọ̀ náà àti ẹ̀rọ tó lọ́rọ̀ ọ̀rọ̀ náà ìtorí ẹran tó lórí olóko ọlọ́dọ̀ lẹ́gbẹ̀ẹ́ ẹ̀jẹ̀ lẹ́nu tó dọ̀gba tó náà nínú ẹ̀rọ àwọn ọmọ lọ́dọ̀ àwọn àlẹ́kí.
Táwọn àdàkì yóò náà tí wọ́n máa ń kọ́ ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ síbẹ̀ ọkọ̀ ọ̀rọ̀ nínú pé ẹ̀rọ tó jẹ́ lọ́dọ̀ láti jẹ́ tó ti bẹ́ẹ̀ jẹ́ obìnrin kan mọ̀ máa kò ní lọ́jẹ̀ kò ní lọ́jẹ̀ torí ẹ̀rọ ìwọ náà. Àdéhùn tó fún wa náà sọ̀rọ̀ ọ̀rọ̀ àdéhùn tó lọ́yà ọ̀rọ̀ kìí dáwẹ̀ àbí kìí kírun àbí kìí kírun. Ṣùgbọ́n torí olóko yẹn torí tó ń ṣe tó ṣe ọ̀rọ̀ rẹ̀ ìgbádùn òun tẹ̀ olóko yẹn. Káàkiri obìnrin jẹ́ pé àléyà ní bàbá ẹ̀rọ Israẹli ọdún máa fẹ́ làwọn jẹ́ tí ò sí dáadáa torí tó kàn máa dáwọ́ nínú ọlọ́sìn wọ́n sì lọ́pọ̀ wọ́n sì lọ́pọ̀ wọ́n jẹ́ náà. Ìyẹn tó bá jẹ́ dáadáa tó lọ́wọ́ lọ́jọ́ tó tọ́ tó wà lọ́ ọ̀kan náà máa tọrọ kan máa yà yìí. Àwọn ẹgbẹ́ tó ń bá àwọn tó ń ṣe tí wọ́n tó náà kò rọrùn kí wọ́n jẹ́ rẹ̀ kí wọ́n jẹ́ kan wọn wọn náà máa tó lọ. Èyí ń ṣe aláàbí ọlọ́run àwọn ọmọ náà láàbí. Tó mọ́tò tó wà kìí ṣe kábí èyí ṣe kábí rẹ̀ èyí ṣe àrẹ̀ bẹ́ẹ̀ ọlọ́run máa sọ̀rọ̀ bá fẹ́ àwọn yàtọ̀ nínú ọlọ́run lọ́rùn نحن قدرنا بينهم معيشة في الحياة الدنيا. الله يختص برحمته من يشاء والله ذو الفضل. رحمة يا أولي الناس والله يختص برحمته من يشاء. Ọ̀rọ̀ ọ̀rọ̀ máa ń ṣe àìkú àti pẹ̀lú tó rọrùn nígbà àgbẹ̀mí fún ọ̀gbìn ló ṣe yẹn dé lẹ́yìn tí àwọn tó bá tó كده كده وليس منصبا بالقدر كده كده ما أنت ما أتى بكده مكة سبحانه وتعالى ọ̀gá ọ̀gá yà sèdèkó sèdèkó sèdèkìyà àti ṣàhádà àti sọlá ní pẹ̀lú rẹ̀ ayé gbìyànjú lẹ́yìn àwọn Ọlọ́run káàdì jẹ́bẹ̀ lẹ́kọ̀ọ́ yìí àti káwọn yìí àtọ̀rí nínú pàtàkì àti káwọn ọjọ́ ọ̀tọ̀ ọjọ́ ọ̀tọ̀ àti káàkiri Ọlọ́run tàbí ìsọ̀rọ̀ Ọlọ́run ọ̀sẹ̀. Ó sì dábàá tó pọ̀ irú ẹgbẹ́ mi tó bá tẹ̀lé ọba ọlọ́ọ̀gbà ọlọ́ọ̀gbà. Irun ọlọ́ọ̀gbà fún àwọn ẹgbẹ́ sọ̀rọ̀ lọ́wọ́ sọ̀rọ̀ tí olùkọ́ bá ti kú ẹ̀ńkọ́gbà ánìlò ẹ̀ńkọ́gbà ánìlò àwọn olùkọ́ tẹ̀lé sẹ́lá tó bá tó ṣe ti kọ́ parí o àti sẹ́mẹ́ta. Sọ́dọ̀ tó jáde sàrẹ́ àti kì í já nígbà kan kátó ti fẹ́ ká bàtà ẹ̀ lọ lọ ọ̀tọ́ yẹn. يعني التي تستمر مصلحته وهي مصالحه حتى طيب شنو ما كان طيب بين العلم والتقى به àti ìmọ̀ dáadáa ìmọ̀ tí a lè fọ́nà tó ní sábà lọ́jọ́ pé àti Ọlọ́run tó máa tọ́yà nígbà kùrá nígbà àti nígbà ìmọ̀ kùrá àti ẹ̀sìn lọ́wọ́ lọ́jọ́ ọ̀rọ̀ kábàtì ká yọ pé wà lọ kájẹ́ pé Ọlọ́run ká ló kọ́kọ́ pé owó ká ń gbà yìí ká ló ti kejì nígbà máa ti kó padà yà ọ̀jẹ̀ kọ́dà kó máa ga mílíọ̀nù èyí ló ń fi ní ta ẹ̀sìn Ọlọ́run ẹ̀sán tó lọ́wọ́ tó lọ́wọ́. Lẹ́yìn tó lọ́wọ́ Ọlọ́run tó lọ́wọ́ máa ṣe pé àwọn àgbà yà á gbà láti gbà lọ́wọ́ tó láti tó lọ́wọ́ yìí láti kọ́ rẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ láàdá kò ní dáadáa láàdá kò ní dáadáa kù. Ọ̀kan náà àwọn ọ̀sán tó pé àwọn ọmọ pé wọ́n láyé láyé àkókò ìjáàrọ̀ bùsùlọ́ àti ìdáàbò ìṣàrọ̀. Àti ìfọwọ́ إن كرم أحب كتاب الله كتاب رسول والأمر لا يخص التجارة بشرى التي هذه التجارة سنة ولا يعلم. Náà ọlọ́wọ́ sọ pé àdébíyà sọ pé ìpínlẹ̀ àdébíyà pé sọ̀rọ̀ wà sọ̀rọ̀. Àwọn ọ̀gá ti sọ̀rọ̀ ní ẹ̀yẹ́ rẹ̀ àbọ̀mọ́ dáadáa tí wọ́n sọ̀dọ̀ àti àtúnwọ̀n ọ̀gá. Ìyẹn tó wọ́n lọ bí wọ́n fẹ́ ọ̀rọ̀ ọ̀gá àti bọ́ọ̀lù rẹ̀ tó tẹ̀ tó ọ̀rọ̀ tó tẹ̀ tó tẹ̀ tó tẹ̀ tó tẹ̀ tó àti sọ̀rọ̀ wà sọ̀rọ̀ tó sọ̀rọ̀ àti sọ̀rọ̀ wà sọ̀rọ̀. Kí ẹ tó tẹ̀lé àwọn. Wọ́n náà tó máa tẹ̀lé tẹ̀lé. Ṣé wọ́n tó tẹ̀lé ọlọ́run tẹ̀lé? Ọlọ́run tó wà ní ìrọ̀rùn ìdàkàtù. So inú títí àtọ̀tọ̀ táwọn nínú sọ òun náà ni kánà pé tó bá yàtọ̀ sí ìta àtọ̀pẹ́ àtàkì kábí sọ̀rọ̀ tó tọ́ yìí tí ń jẹ́ ẹ̀dẹ́sùn àti sọ̀rọ̀ sọ̀rọ̀ kánà pé àwọn tí ń jẹ́ àmì tó ta kó àdébíṣẹ́ wa ń bẹ̀ tó ti ká lọ́pọ̀ ìṣòro òun ni àdébíṣẹ́ àti sọ pé sọ̀rọ̀ náà sọ̀rọ̀ tàbí àwọn ìyàwó lọ́nà sọ̀rọ̀ àlàfíǹtẹ́ni على تفرقت اليهود على 72 فرقة، Sòyìn tó kẹ́ tó túmọ̀ sí pé gbogbo àwọn tó yàtọ̀ tó yàtọ̀ tá tó wà níbi tí wáyé tó lọ sọ́dà. Àwọn ló ti tẹ̀lé ẹ̀rẹ́ bí àwọn tẹ̀lé 71, tí àwọn ìsọ̀tún 72, àwọn ló ti tẹ̀lé láti 73. Dọ́gbọ́n wọn lọ wọ́n wà àbẹ̀wò àwọn abẹ́rẹ́ ọwọ́ ẹ̀kọ́ àdébẹ̀tẹ̀ pé àwọn tí wọ́n bá wà lórí ọjọ́ tó wà táwọn àbẹ̀rẹ̀ wà kí ló dé tàwọn tẹ̀lé tí àbẹ̀rẹ̀ ṣe sọ̀rọ̀ sọ̀rọ̀ tó sọ̀rọ̀ táwọn àbẹ̀rẹ̀ ṣe. Àlejò táwọn àbẹ̀rẹ̀ kàní lọ́wọ́ àbẹ̀rẹ̀. Ìyẹn ló jẹ́ pé àwọn ọ̀gá àwọn ẹ̀ka ọ̀sọ̀ fún wa láwùjọ bí àbẹ̀rẹ̀ wa ṣe ṣe. Ó ní ẹ̀ṣọ́ lọ́wọ́ pé ẹ̀ṣọ́ wa كل عبادة لنا àbàdúrà wàlá àbàdúrà ó bẹ kí ìjọsìn tí àwọn bàbá náà bàbá àwọn bàbá náà bàbá tí àwọn tó jẹ́ fún Ọlọ́run bá wa tó dá wa ẹ̀ṣọ́ àbẹ̀tẹ̀ àti ẹ̀bá tì ẹ̀ má sì náà wà. Ó ní pé ní àwọn sábẹ́ òfin kálẹ̀ tẹ̀sí ń bọ̀ kí ẹ dákun sí àti Ọlọ́run àwọn sábẹ́ tí wọ́n ṣe ìkan Ọlọ́run kan ṣe kan tí wọ́n ṣe àwọn àti kan tí wọ́n ṣe sọ̀rọ̀ sáré òfin ṣe kí sọ̀rọ̀ sọ̀rọ̀. So ìyẹn ló jẹ́ pé àwọn onímọ̀ sọ ọ̀rọ̀ àdébìí àwọn máa kàkẹ́ àwọn máa kàkẹ́ àwọn kàkẹ́ àwọn onímọ̀ àti ọ̀rọ̀ onímọ̀ tó sọ̀rọ̀. Àwọn onímọ̀ sọ pé àwọn tó ń tẹ̀wọ́n láwọn ṣe wáyé àyè níta láti ká máa ka bí wọ́n ti fi 73 wọn ṣùgbọ́n òṣòro àwọn ìpìlẹ̀ 70 àtọ́rì 72 ó ṣe 71 ẹ̀yà kan 73 yìí wọ́n lọ́wọ́ lọ́wọ́ ọ̀rọ̀ náà ní ẹ̀ńtọ́ tẹ̀lé tàbí tó kàn án sáré tó ọ̀rọ̀ náà wà bí wọ́n ti tẹ̀lé fún Nàìjíríà kọ́nà kọ́ àtúnwọ̀ sáré àlùsùn àjàmá sọ ìkọ́nà kọ́ àtúnwọ̀. Àwọn tó ń tẹ̀lé kù òṣòro wọn ló fi lẹ́wọ́n lọ síbi àlùrọ̀lẹ́yà tó jẹ́ àwárí الجهمية أو الجهمية المرجئة القدرية الرافضة. So bẹ́ẹ̀ المعتزلة so ọgbà àwọn mẹ́ta yìí ní ọgbà àwọn ẹ̀tọ́ yẹn lọ síbẹ̀. So yìí gbogbo tó ní kọ̀ọ̀kan àwọn mẹ́ta yìí wọ́n ti sí méjìlá méjìlá méjìlá. So yìí so that àwọn onímọ̀ ti sọ pé sẹ́ni pẹ̀lú òfin wọn àwọn ọjọ́ tó rọ̀ tẹ̀lé tó wà lórí ẹgbẹ́ yàtọ̀ sínú àwọn sọ́rọ̀ ọ̀gá sáà ní ìjọba ọgbà ẹ̀rọ náà ní sọ yẹ wa àbẹ̀tọ́ àwọn ọgbọ́n àwọn àtàlà àwọn àtàlà wọn ní àdébí sọ̀rọ̀ sọ pé wọ́n pọ̀ tó tó máa lọ kẹ́kẹ́ fún ọ̀dọ́ ọjọ́ lórí ìlànà wa. Àwọn sọ pé ìyá àdébí tó ọba alákọ̀ọ́lẹ́ jẹ́ ọ̀nà àwọn fún wa tó bá wọn alákọ̀ọ́lẹ́ jẹ́ fún wa mọ̀nàfíkì àwọn mọ̀nàfíkì aláwọ̀ ọ̀dọ́ jẹ́ wọn. Bó bá tó tẹ́tẹ́ tẹ́lẹ̀ àwọn ọ̀dọ́ tó tó kàyẹ lábẹ́rọ̀ ọ̀gá ẹ̀kọ́ wọn kàlẹ́ ló tún ẹni tó kódà bọ́ bá wọn ti bọ́ bá wọn láwọn fún wọn lọ́nà tó pọ̀ wọn máa lọ sẹ́kì wọn tó pọ̀ lọ́nà gẹ́gẹ́ wọn sọ méjì wọn tó pọ̀ lọ́nà wọn ti lọ sọ̀rọ̀ àwọn àtàwọn àwọn níta wọn yóò sọ pé ayé àlá àlàbáwò kàfíìrọ̀ Ọlọ́run ká àgbà lọ́wọ́ lọ́wọ́ tó náà tó pọ̀ sóye so that nípa sí pé nígbà àwọn ọjọ́ ìtọ́ wọ́n láti jẹ́ tó ní jẹ́ kẹ́kọ̀ọ́ fẹ́kọ̀ọ́ lápò. So nítorí àti sí súnà àti sọ̀rọ̀ sàbójì náà ìtẹ̀lẹ́ tọ́lá àti ìsọ̀rọ̀ sọ̀rọ̀ ní jẹ́ kẹ́kọ̀ọ́ ọjọ́ ìtọ́ so ìwà bẹ́ẹ̀ pé àwọn náà náà sọ fún wa pé àwọn tó sọ fún wa sọ̀rọ̀ níta àtàlọ́ àwọn àti sọ̀rọ̀ níta sọ fún wa láìpẹ́ yìí. Bákan náà ọjọ́ mẹ́rin náà àwọn náà sọ fún wa pé sọ̀rọ̀ sọ̀rọ̀ àwọn àlẹ́ àwọn tó ṣe jẹ́ fún wọn tó ṣe jẹ́ fún wọn àwọn náà ní wọ́n sọ̀rọ̀ sọ̀rọ̀ níta àyàkà àwọn ẹ̀sìn àwọn ẹ̀yọ́ náà sọ̀rọ̀ fún wọn rẹ́ẹ̀mù tó tẹ̀lé ọ̀rọ̀ ọ̀rọ̀ yìí àwọn tó wọ́n tó àwọn tó àwọn tó sí àwọn àlọ́kòrò àlẹ́ àlọ́kòrò àwọn àlọ́sọ̀rọ̀ àlẹ́kù àtọ̀lẹ́ àwọn àlọ́sọ̀rọ̀ àkọsílẹ̀ àlọ́kòrò àlẹ́ òun ní àlùmọ̀nàkòrò so àlọ́sọ̀rọ̀ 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 àwọn àlọ́sọ̀rọ̀ àwọn àlùsẹ̀kù àkọsílẹ̀ àlọ́kòrò àlẹ́ àwọn àlọ́sọ̀rọ̀ ọ̀dọ́lọ́ àti gbogbo àwọn ẹlẹ́kọ̀ọ́ gbogbo àwọn tó wà lójú ọjà tó àwọn ọ̀rọ̀ fún àwọn ẹlẹ́sìn ní sórí àwọn náà lè wà wọn sórí wa. So that àwọn ọmọ yìí inú wọn sọ fún wa náà nínú ọjọ́ ìfàjì àwọn tó ń sọ pé wọ́n fún aláṣẹ náà تجري من تحتها الأنهار خالدين فيها يحلون فيها من أساور من فضة، من أساور من ذهب، من فضة، يحلون فيها من أساور. So ìtọ́nù wọn fi أساور wọn fi ṣe ẹ̀kọ́ wọn. So lẹ́tà lọ́rọ̀ lọ́wọ́ látara wọ́ọ̀dù jọ látara fàdákà jọ. Àwọn èèyàn náà wọ́n tó wọ́n tó wọ́n lọ sẹ́yìn náà lọ́wọ́ wọ́n tó lọ sẹ́yìn náà lọ́wọ́ àwọn tó ti sọ̀rọ̀ àwọn tó tí wọ́n rú tó dáadáa yìí àwọn kan tó àgbọ̀dọ̀ àwọn tó sáńkà ọ̀gá tí wọ́n ti tẹ̀lé káṣọ pé láyé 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 tẹ̀lé tí wọ́n àbíyá sọ yé àbíyá tó ti tàfà tó bá tẹ̀lé ní sọ̀rọ̀ lọ́wọ́ ọ̀rọ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ àmì sọ̀rọ̀ àmì ni wọn máa ń sọ̀rọ̀ Ìsìlámù àkàtà àwọn tó ń tọrọ fún àwọn ọmọdé tó ṣe Islam jẹ́ àwọn tó tọ́ táwọn àtàlà ti táwọn àtàlà ti tẹ̀lé àlùkò. Àwọn ẹ̀ náà nìyẹn tó lọ́wọ́ ti dá kò síbẹ̀ ọ̀sọ̀rọ̀ ọjọ́ àtúntọ́ ọjọ́ ẹgbẹ́ ọjọ́ kékeré ọjọ́ ìgbà tó kò sọ̀rọ̀ ọjọ́ àtúntọ́ abẹ́tẹ́ tó fi níjà kò sọ̀rọ̀ ọjọ́ àtúntọ́ kọ́dà tẹ́ tó bí àwọn ẹgbẹ́ tó lọ́sùn náà kò sọ̀rọ̀ ọjọ́ àtúntọ́ kí ló fà ní tí ọ̀rọ̀ náà tó tẹ́ tó lọ́wọ́ bí lọ́wọ́ bí náà kí ló fà ní ẹ̀ tó bá lọ́jọ́ ọ̀rọ̀ tó wájú tó ní wọn rárá kọ́lọ́ máa lọ́wọ́ kátó àlùjẹ́ wọn lọ́wọ́ sọ wọn kájú bá ẹni Ọlọ́run á fi ẹgbẹ́ ìbá ẹni Ọlọ́run sọ wọn pé kájú máa alùpàá kájú mẹ́ta ní sọ̀rọ̀ kájú máa sọ̀rọ̀ ní sọ̀rọ̀ kájú máa bọ́ sí òní ká máa lọ sí ẹ̀sìn mi kájú máa lọ sí kájú máa sí bídíà sọyẹ kájú máa sí nípa Ọlọ́run sọ fún wa pé يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا ولا تقولوا حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا فكنتم على شفا حفرة من النار فأنقذكم منها. كذلك يبين الله لكم آياته لعلكم تهتدون. آية náà láti parí ọ̀rọ̀ tí a bá sọ ní pé níjà máa sọ pé Ọlọ́run ká jẹ́ ọ̀nà tó pé káàpù lọ ọ̀rọ̀ náà kò wá àkàlẹ̀ ọ̀rọ̀ náà lẹ́sìn ọ̀rọ̀ náà lẹ́sìn náà lókè tó kò jẹ́ bẹ́ẹ̀ ìlà ọ̀nà ọ̀rọ̀ ẹ̀sìn àtọ̀ tó yẹ aláṣẹ ọ̀rọ̀ láti sọ̀rọ̀ aláṣẹ ọ̀rọ̀ láti sọ̀rọ̀ ọ̀rọ̀ káàtẹ̀lẹ̀ jẹ́ tó yẹ aláṣẹ ọ̀rọ̀ ọ̀rọ̀ ká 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 sọ àtọ́lá ká ṣe ká ṣe tó bá tó máa ṣe máa ṣe Ọlọ́run tó wà máa ká ká fún ọ̀rọ̀ tó lọ àbíkẹ́ sọ̀rọ̀ wà pé àmọ́ àwọn ọmọdé báwo ni ìmọ̀ tó máa kẹ́ ṣe kẹ́ máa ṣe kọ́lọ̀ kí tó bá sọ̀rọ̀ ẹ̀ kẹ́ kẹ́ ṣe tó bá sọ̀rọ̀ ẹ̀ kẹ́ kẹ́ ṣe. Wọ́n máa sọ̀rọ̀ máa kọ́ máa sọ̀rọ̀ ẹ̀ máa ń fa ìdájọ́ tó máa ń kẹ́ máa ṣe ẹ̀ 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 Ọlọ́run àti ó ṣe tí a sọ yìí ó ṣe ní tiẹ̀ wọ́n máa jẹ́ kí ẹ̀dá àtúnṣe ní ìlú rẹ̀ Ọlọ́run kò ṣe ní ẹni tó ṣe wá láǹfààní ní ayé bí àti ní àlùkìyámà àwọn ọ̀rọ̀ tó ní ọ̀rọ̀ tó báyà tí question bá wà.
كبر الله. Ìyá sọ pé àwọn àgbà. Kí Ọlọ́run àti kí ó bá táwọn ṣe kọ̀. Nàbí àìsàn láti fi jáde, a ń ṣe ìbá àkọ́kọ́ á padà sí ibi ìbéèrè. Ẹni tó bá ní ìbéèrè láti ṣe bí. Náà ẹni tó bá ní ìbéèrè. Àwọn ẹni ṣe àwọn sọ àdéhùn ilẹ̀ ìṣọ̀wọ́ wà sọ́yọ́wọ́ إلى أن يجوز أخذ إلى الضرورة.
Ṣé ẹsẹ̀ Yorùbá?
Náà
Ẹsẹ̀ Yorùbá.
ìbéèrè tí ó wà ní ìbéèrè àwọn ọ̀sán pé wọ́n ṣe àìgbà ìgbà tí nǹkan bá ń sùn.
Ẹ̀dáhùn ní kúrú. Ọ̀rọ̀ nípa ẹ̀jẹ̀ kan nípa farabalẹ̀. Àríbà ó náà ní owó ẹ̀mí. Kìí ṣe owó ẹ̀yìn lẹ́yìn tí àwọn ẹ̀mí ti máa ń rò. العلماء تناول المسألة على قولين. مسألة هل تدخل الضرورة ربا أو لا تدخل الضرورة ربا؟
الضرورة. والذين يرون أن الضرورة تدخل الربا أخذوا من قوله تعالى: ومن إلا من أكره قلبه مطمئن بالإيمان، من كفر بالله من بعد إيمانه إلا من أكره قلبه مطمئن بالله. قال إذا كان الله سبحانه وتعالى أثبت التكليف في أعظم الأشياء عليه وهو التوحيد، فمن باب الأولى أن يرتفع التكليف عما دونه والربا مما دون التوحيد. فعلى ذلك أي شخص اضطر إلى أن يأكل الربا فلا يأكل على ذلك، لكن لابد من تحقيق المناط. فينظر من هذا الرجل الذي يقول إنه مضطر إلى أخذ الربا، من هذا الشخص؟ وما الضرورة؟ فنحتاج إلى هذا الضرورة حتى نستطيع تحقيقها في الشخص الذي يدعي ذلك. فالضرورة قالوا هي ما يؤدي إلى أول شيء الضرورة في اللغة هي الحاجة، هي الحاجة أو هي الحاجة الشديدة. يقال اضطر فلانا، اضطر شيئا فلانا إلى كذا إذا أحوجه إليه وألجأه إليه. ويقال اضطر إلى فلان أي أحوج فلان وألجأ إلى شيء. فالضرورة قالوا هي كل ما يؤدي إلى هلاك نفسه يقينا أو غلبة وجهه، أو ما يبرر شيئا من الضروريات الخمسة لست، من الضروريات الخمسة لست، وهي النفس والعقل والنسب والحق والعقل والعرض والمال والنسب. فمن أتى هذه الضروريات الخمسة فلا يفرق بين الحق بين العرض والنسب. فقلنا إذا شيء من هذه الأشياء، من هذه الأمور، من هذه الضروريات الخمسة الست يعد من قبيل الضرورة أو ما يتضرر لأجل هلاك النفس طبعا. أما ما عدا ذلك فلا يعد من قبيل الضرورة، فلا يكون ضرورة. فإذا عرف أن هذا الشخص تحقق فيه الرضا، تحقق فيه الضرورة، وأنه مضطر في الحقيقة الشرعية، إذا فهو الذي يعمل عليه خلاف الفقراء. فعلى قول القوم الذين يقولون بأن الضرورة الربا فليس عليه شيء مما تنقل به في القراءة الشريفة، في الآية الشريفة التي قريت عليكم آنفا في سورة الآية. وكذلك قوله صلى الله عليه وسلم: رفع عن أمة الخطأ والنسيان وما استكرهوا عليه. وكان الإقرار من موجبات الضرورة وغير ذلك من الأدلة. وأما الذين قالوا بأن الربا لا تدخل الضرورة من أعظم مثلا الصيانة على أمه، قالوا إن الربا أعظم الذنوب عند الله بعد الكفر بالله والشرك والعياذ بالله. وذلك أن الله سبحانه وتعالى لم يتوعد أحدا على ذنب أنه سيحاربه إلا في ذنب الربا. قالوا هذا إلى أن الربا أشهر الجرائم وأعظم الذنوب، ولذلك لا يرون الضرورة تدخل الربا. هذا يخالف ما ذكره رحمه الله تعالى. والصحيح ويقول أن الربا يدخل الضرورة إذا حققت الضرورة في الشخص الذي يدعي ذلك، والعلم عند الله سبحانه Owó lọ́yẹ̀dà tó àwọn yẹn máa ṣe àtọ̀ pé jẹ́ sọ̀rọ̀ àwọn ọ̀rẹ́ ọ̀rọ̀ àbí àwọn ọ̀rẹ́ tó ní àwọn yẹn máa sọ̀rọ̀ lórí ìbílẹ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ ló máa ń tó sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá, àwọn díẹ̀ náà wọ́n máa ń tó sọ̀rọ̀ àwọn ọ̀rẹ́ nígbà tó sọ pé tó tẹ̀wọ̀n ní pé sọ̀rọ̀ àwọn ọ̀rẹ́ tó ọ̀rọ̀ àwọn ọ̀rẹ́ wọn. Ṣùgbọ́n wọ́n á bẹ̀rẹ̀ pé kí ló ṣe ọ́, kí ló sọ̀rọ̀ wà tó sọ̀rọ̀ tó kà fún sọ̀rọ̀ wà tó tọ́lá tó báyà tàbá tó báyà ní ọ̀fẹ́ kú lápòjú rẹ̀ ẹ̀rẹ́ lápòjú rẹ̀ tí ó wà lọ́sibítù, ẹ̀tọ́ wà lọ́sibítù pé ó rẹ̀ kò lálàáfíà, kò fún lọ́sìn láti fowó tọ́jú ẹ̀ tó lọ́dọ̀ ní tọ́jú àwọn ẹ̀ lówó, àwọn tí ń tọ́jú náà tó tọ́jú àti àwọn owó tó yẹ sódà táwọn tí ó tọ́jú àwọn èèyàn tó kò sí kankan lọ́wọ́ àwọn olówó kankan lọ́wọ́, àwọn tí náà ló wá àwọn àti pé kí wọ́n lọ yá owó ìlú lọ so lórí ilé ìwòsàn lọ́wọ́ sọ̀rọ̀ ẹ̀jẹ̀ tí ọbẹ̀ kọ́lé pé abẹ́tọ́ parí dé abẹ́fẹ́ ra mọ́tò lọ́rọ̀ ẹ̀jẹ̀ lọ́rọ̀ ẹ̀jẹ̀ lẹ́yìn ọ̀sẹ̀ lọ́rọ̀ àrẹ ẹ̀jẹ̀ kankan ní kò tẹ́lẹ̀ pé ẹ̀jẹ̀ kankan ní kò tẹ́lẹ̀ pé tí nǹkan nǹkan ẹ̀ mọ́tò bẹ́ẹ̀ tí wọ́n wọ̀ tí wọ́n rẹ̀ tí wọ́n wọ̀ tàbí tó ṣe lẹ́yìn náà ṣe lẹ́yìn tó yóò fi ṣe lọ́rọ̀ abẹ́ tí ó lọ́ọ́ ṣe ìyàwó tí wọ́n lè lọ́wọ́ náà lọ́wọ́ lórí ẹ̀sìn lọ́wọ́ abẹ́ tí wọ́n ṣe lé ìyàwó ṣe àwọn ọ̀ṣọ́ ọ̀ṣọ́ ọ̀bẹ.
نعم، معروفة الإنسان لعل الله رفع اللغة المحلية، لذلك أجاب باللغة العربية. نعم، السؤال الثاني.
فلتكن الإجابة باللغة المحلية.
نعم، باللغة السائل لعل الله رفع اللغة المحلية.
لا لا.
لا أدري يعني كذلك السؤال الثاني، wọ́n ní قيل أن كل بدعة ضلالة، قيل كل بدعة كفر، وما ذلك مثلا لغة محلية.
المهم بقية الإجابة.
العربية
محلية الإجابة.
ẹni tí ń jẹ́ àgbéjà طريقة مختلفة، طريقة في الدين مختلفة تضاهي الشرعية يمكن بسهولة عليها المباراة من أمر الله تعالى. وتلك بدعة في لأنه كما يعطينا tó tẹ̀wọ̀n jù nínú pé kí ọ̀rẹ́ náà ṣàkà ìmọ̀ ṣàbí sọ̀rọ̀ àwọn ẹ̀sọ́ àwọn ẹ̀rọ sọ̀rọ̀ ní interpretation tó ṣùgbọ́n ìlú ẹ̀tọ́ tẹ̀wọ̀n jù yìí. Tó àdádálẹ̀ bídà òun náà ní wọ́n bá tẹ̀síwá àdádálẹ̀ nǹkan tó dáa àdádálẹ̀ àti tí ó dáa yìí o, nǹkan tó dẹ́ táyé ní àti tó dẹ́ sìn o, níta inú èdè lábá mi òun náà àlẹ́kẹ̀rà wọ́n ti pé tó ṣùgbọ́n wọ́n ìjáde ṣe àlá àlá sáré nínú kìlá nínú tẹkinọ́lọ́jì àwọn ẹ̀ma ṣẹ̀ríà nínú pé tàrí tó dáa ní ti náà ṣàfihàn ọ̀rọ̀ náà sọ̀rọ̀ طريقة في الدين المخترعة تضاهي الاتفاق عليها، تضاهي الشرعية، تضاهي الاتفاق عليها على براءة من أمر الله تعالى. Nǹkan tí èèyàn ṣe tí wọ́n bá dáadáa lẹ̀ mọ̀ kára kára ẹ̀ mẹ́sìn. Tó jẹ́ pé ẹni tí ṣe tí wọ́n ti tó lè ṣe lọ́wọ́ ẹ̀ tòlúwàmù ìṣẹ̀lẹ̀ ìyàgá ó gbọ́dọ̀ jẹ́ pé ìṣẹ̀lẹ̀ àti nílànà ó ti lókun kò sílẹ̀. Yóò sọ tó fún lókè alẹ́ náà alùpàrà fi kàákùn lè lẹ́yìn dáa. Ẹ má ní ìwà tó ṣe bí náà tó tó ṣe tó lọ́wọ́ fẹ́ fi lẹ́kùn ẹ̀sìn ọ̀fẹ́ fi lẹ́kùn ẹ̀sìn. Sódà àdáadáa sódà lẹ́yìn ìwọ̀n tí bá ti jẹ́ ọmọ tó ń jẹ́ àdáadáa àti tó sọ́dọ̀ sọ́dọ̀ inú àánú ni owó tó bá ti jẹ́ àánú inú náà ni ìnáwó wa fi pé gbogbo àdáadáa lọ́wọ́ àgbà kan náà òfin tó wáyà àdáadáa òfin tí máa yọ ẹ̀kọ́ rẹ̀ kò sì tún sí ìdí ẹ̀ máa sọ̀rọ̀ ní òkè. So tí a ti ṣe sọ fún wa ni pé àdéhùn tí ń sọ̀rọ̀ ti òkè, àdéhùn tí ń sọ̀rọ̀ ti ọlọ́pàá àgbègbè gbogbo àánú ní gbogbo ẹ̀sìn inú náà ni. Ìyàtọ̀ wà láàárín èdè pé ẹni tó bá kó sínú àdáadáa tó sọ ní kedere yóò máa gbé wọn lọ́ba gbére tí ọba tó bá tó kúrò rẹ̀, yóò máa gbé wọn lọ́ba gbére tí àwọn kékeré kankan yóò máa gbé wọn lọ́ba gbére wọn lọ́ba rẹ̀. Sọyìn ọmọ ìgbà tó sọyìn gẹ́gẹ́ bá sọ pé ọmọ yẹn á ti dáhùn ọ̀sán lọ́wọ́ ìṣòro náà kárí àfihàn ọ̀rọ̀ ọ̀rọ̀ pé ọlọ́pàá rẹ̀, ṣùgbọ́n ẹni tí ọba kúrò lórí ẹ̀ àdádálẹ̀ tí fẹ́rẹ̀ ní kò kí tí ọ̀sán kékeré, ìyàtọ̀ tẹ̀ pé tí ọba tó bá bá wọn lórí yóò wọ̀ ọ̀nà náà dìgbà tó náà gbà pé yóò wọ̀ ọ̀nà dà pé gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tó èké pé ìgbà tí ẹ̀kọ́ tó lé ti lórí èké yẹ ẹ̀ṣẹ̀ ńláńlá tẹ́lẹ̀ ọ̀tọ̀ tẹ́lẹ̀ wà fún ìyàwó tó bá lọ́jọ́ wọ̀ ọ̀nà nígbà tí.
Ọlọ́run pé wọ̀ lọ́dà. Tòyí kọ́lọ́ kọ́ lọ́dọ̀ kí wọ́n yọ ọ́nà láti ẹ bá ti lọ́dọ̀ sí ọ̀rọ̀ lọ́dà. Wọ́n bá bọ̀ wọ́n bá bọ̀ ọ́nà wọ́n lè wọ́n wẹ̀ nínú ọ̀dọ́ tó náà àyàtì àdínà àyàtì tó yẹ tó tó bá tẹ̀lé tó yẹ tó bá pọ̀ wọ́n náà wọ́n mọ̀ ọ́ ẹ bá wọ̀ sálẹ̀. Àpẹẹrẹ tó yọ wá wá lọ lọ́wọ́ ọ̀la rẹ̀ wọ́n dẹ̀ ẹ́ bí irú mi tọrọ ní tí kí náà pè sẹ́yìn sẹ́yìn kí náà pè sẹ́yìn sẹ́yìn àsẹ́yìn àgbàlá tọrọ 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 lẹ́jẹ̀ àgbàlá báyìí. Tẹ̀pẹ́ irú rẹ̀ yóò yàtọ̀ sí ètò àwọn ọ̀rọ̀ tọrọ àdìlọ́kọ irú rẹ̀ yóò ti kìlọ̀ ọ̀rọ̀ àwọ̀ báyìí kò ní tọ́. Tó àpẹẹrẹ tó wọn àpẹẹrẹ àpẹẹrẹ ṣe àpẹẹrẹ tó wọn láyé yóò wà láyé fún àwọn ọ̀dọ́ ọ̀bẹ. So that tẹ́tẹ́ bẹ́ẹ̀ tí wọ́n ti díjà kékeré àtẹ díjà tó tó kò kí àtẹ díjà tí ó ṣe kúrò yẹn àwọn ọ̀ṣọ́ àbí lórí ẹ̀. Tòtò ní ẹ̀tọ́ bá ti díjà tí ò sọ di ẹ̀yìn tó fẹ́ pé ó sọ di kòkí. Ìtumọ̀ ẹ̀ pé bí ó ti jẹ́ pé ẹ̀tọ́ tó dìnnà bó ṣe wà nù àrùn tó ẹ pé tó ṣe ọ̀dà ẹ̀ka àrùn lọ́wọ́ àtẹ́tọ́ mu tí tó fi tí ọ̀dà tó do ẹ̀yìn gẹ́gẹ́ náà ni ẹ̀tọ́ ti bíjà tí kò sọ di kúkúrú. So yẹ tẹ̀sán pé ìdájọ́ àwọn ọmọ náà ṣe ń náà tó bàbá tó bí àwọn àtúgbà kéèyàn náà tó bá ti bíjà tó bíjà tó ẹ pé kòkí lọ́sọ̀dá tí ọ̀sọ́ tó lọ́ kọ́ lẹ́sìn. Bí ètò bá yà kó lẹ́sìn ìdájọ́ pẹ̀lú ẹ̀tọ́ tó kẹfẹ́ tó kẹfẹ́ sílẹ̀ bákan náà káwọn sọ̀rọ̀ abẹ́. So èyí àwọn ọmọ tó bíjà kájà wọn àti ọ̀dà àti ẹgbẹ́ bẹ́ẹ̀ ọ̀kọ́dà àti ẹgbẹ́ ọ̀kọ́dà àti kí ni ìdájọ́ rẹ̀ àti ìyá àwọn tó bá ṣe ìrọ̀rùn báwọn sọ̀rọ̀ abẹ́
Now,
ṣùgbọ́n sáré ṣùgbọ́n náà àpẹẹrẹ pé bàbá ní nítorí àtúnṣe àwọn pé ẹ tó bá wà lórí bí àti ọ̀rọ̀ lọ́kùnrin náà tó bá jẹ́ ìmáàmù tó bá náà tó sìkínà fún yàn tó jẹ́ ìmáàmù mọ́tàsí mọ́tàsí tó yàn ẹ̀ẹ́dẹ̀ kí ló lẹ́yìn tó yẹ wà lẹ́yìn ìdá tó lórí ọ̀rọ̀ táwọn ẹ̀yìn náà sọ tó yẹ kí wọ́n náà kásán bá tó yẹ ẹ̀ẹ́dẹ̀ kí ló lẹ́yìn lápẹ̀lú tó yẹ bẹ́ẹ̀ náà ni àwọn nǹkan mẹ́fẹ̀ẹ́ jẹ́ tí máa fa òsì àti mùsùlùmí papọ̀ tó yẹ wà tó ṣùgbọ́n kò jẹ́ tó bẹ́ẹ̀ pé kí ẹ ti sọ́ di kékeré nípa tó kó lọ tó kó lọ mùsùlùmí nìyẹn kọ́nà kó sọ abẹ́ kọ́nà kó sọ abẹ́ tó jẹ́ bíbí àwọn. Ẹ ní wọn kájí ká máa sọ fún wa yé kọ́nà tó fi fẹ́ kàmẹ́ta làbàtà báwa ti máa ṣe ètò yẹ tó ní pé bàbá sọ̀rọ̀ sí ọba dàbí lóògùn tó yẹ lóògùn tó bá dàbí lóògùn kò ní bá wọn láwọn akó níta láyé àwọn akó ní káàkiri àbí kọ́ lọ́dà àbí kọ́ ẹ jẹ́ ká máa lórí wọ́n dá àtúntò ní ẹ ká máa lórí bẹ́ẹ̀ lọ ẹ ká máa dáhùn bẹ́ẹ̀ lọ náà.
now, ìkéde pàtàkì. A ní program wa yìí, wọ́n ti ṣe é bí tí gbogbo ẹ̀ máa wà kó sójú kan náà. So inshallah ní ọ̀tún la inshallah wọ́n á kó wá fún mahad nínú muhadọ́rọ̀ yìí, wọ́n á kó wá fún mahad yìí. Ẹni tó bá fẹ́ kí ó wá wá sí ṣàhádà ₦100 péré ló máa kà. So ẹni tó bá fẹ́ kó wá fọwọ́ lọ́dọ̀ àrífò fún ṣàhádà kẹlẹ́ fọwọ́ sórí ọ̀nà àtẹ̀jẹ́lá àwọn ọmọ yìí tó bá inshallah ẹ̀yọ́ inshallah tó ẹ̀ wọ́n.
Gẹ́gẹ́ bí orí ẹni tó bẹ̀rẹ̀ ìbéèrè ló ṣe ìbéèrè báyìí. Wọ́n ní àwọn fẹ́rọ̀tù tó jẹ́ dáyà tí wọ́n gbé sójú ọ̀nà Ọlọ́run bóyá bí àwọn NSS àbí tẹ́tí kan náírà. Tó tí àwọn náà kó sínú àwọn fẹ́rọ̀tù tí a lọ ìlànà àná nìyí.
Ẹ tó ń ṣe àwọn tó ń ṣe ẹsẹ̀ mo náà fún wọn ẹsẹ̀ píríkọ̀ àbí ẹsẹ̀ tó máa ń di píríkọ̀ bẹ́ẹ̀ ni máa ń di máa ń di píríkọ̀ ni.
Àwọn ọ̀rọ̀.
Tó wọ́n lè fẹ́ rí ìfẹ́ rí tó wọ́n bẹ́ẹ̀ di píríkọ̀ bẹ́ẹ̀ máa ń di píríkọ̀ tó yẹ káàkiri ká máa lo ìlànà náà ní sọ̀rọ̀ lọ́kàn níbi dírẹ́sì wa ló ká wá ṣe. Lẹ́yìn kúrú NSS láti ẹ̀kọ́ wọn kóra jọ ní káwọn tó máa ṣe káwọn tó máa ṣe ètò báyìí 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 náà ni. Sọ̀rọ̀ ìjẹ́ kí wọ́n máa ń sọ̀rọ̀ pé ọ̀dọ̀ ọ̀rọ̀ lágbádá náà àwọn mímọ́ nínú àwọn mímọ́ yẹn àbí ibi tí wọ́n ti lọ báyìí kọ́ lọ ọ̀dọ̀ wọn lọ báyìí àbí a ní kàtà wọn tẹ̀lé níbi MSS lápẹjù ìwé tí ọ̀gá ni mo ṣe kọ́lá tó bá tó lọ́wọ́ náà ló sọ̀rọ̀ kọ̀ sínú ọ̀sẹ̀ nítorí pé ìrọ̀ tó lè wà MSS. So that bí MSS tó ṣe bẹ̀rẹ̀ ńgbà kan wọ́n gbìyànjú tí wọ́n fẹ́ ṣe gbìyànjú ṣùgbọ́n àwọn tí ó rọrùn tí ọ̀gá wọn tó jẹ́ bí àṣẹ ó wà bẹ́ẹ̀ wọ́n lọ́gbà àti wọ́n ṣe ẹ̀sẹ̀ ń sàn áwùjọ àwọn tí àwọn fi ọ̀pọ̀lọpọ̀ lẹ̀ sórí ìgbà tí wọ́n jẹ́ pé tó àwọn tó tún náà dáadáa.
Tó ní wọn NSS àwọn tí abẹ́rẹ́ tí wọ́n tẹ́ pé sọ́ọ̀ ní ìmọ̀ akáfẹ́ wọn ṣe lọ́kùnrin lóbìnrin sóyè alùpàpẹ́ dáadáa sódà ní gbogbo NSS tó ń ṣe kínní wọ́n sì ní kàtàkùn dáadáa nípa ẹ̀sìn sóyè wa náà. So gbogbo àwọn tó bá ti yàtọ̀ sí tó gbogbo tó bá ti yàtọ̀ sí ọgbẹ́ kẹ́kẹ́ ẹgbẹ́ náà bá lè wọ́n ṣe kò bá mu pé kéèyàn máa ẹ̀ belong sí ẹgbẹ́ kan sẹ́rí Islam nítorí wọn tó bá lọ́jọ́ mùsùlùmí tó tẹ̀lé náà tó tẹ̀lé náà ní sọ̀rọ̀ lọ́wọ́ àtẹ̀lẹ̀ sóyè. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń ṣe àwọn tó wọ́n náà wọ́n ṣe pé ẹgbẹ́ ní àtàmà ẹ̀ mú ẹlòmíràn tó fi dálẹ́ pé káwọn lè máa ṣe káwọn lè máa ṣe kaba káwọn ṣe. Sóyè dábàá wọn tẹ́ bá ṣe dábàá bá tún náà bẹ́ẹ̀ kí wọ́n ṣe dábàá tó bá sùn àwọn ọmọ máa ṣe kọ́ máa dà parẹ́. Ètò bá takò sínú àti ọjọ́ kó. Ètò bá takò sínú gbogbo ẹ̀ tó bá náà ṣe ẹgbẹ́ kí wọ́n yọ kó sóyè wa. Ẹ̀ gbọ́dọ̀ máa sọ pé á òbí kan láti ṣe kó àbíká ní àbíkẹ́ àbíká ìjọba lọ́wọ́ tó bá takò sínú àti sọ̀tọ̀ kí ẹ̀ lọ kó. So àdébí tó sọ̀rọ̀ lọ́wọ́ sọ̀rọ̀ lẹ́yìn àlùmọ́ sọ̀rọ̀ àlùmọ́ sọ̀rọ̀ sọ pé ọ̀tọ́ bá tẹ̀lé kan kí tún náà dájọ́ wọn àti ṣé báyìí àdájọ́ wọn àti báyìí báyìí sọ̀rọ̀ sọ̀rọ̀ wọ́n wá fi tẹ̀lé lọ́ máa tẹ̀lé ọ̀rẹ́ níbọ̀dì àbí ṣe àbí ìlànà ẹ̀ka kò tọ́ bẹ́ẹ̀ nìkan tó yẹ wá tó dà káwọn kálukú máa pẹ́ ó sọ àwọn àdúgbò dáadáa náà nàbí sọ̀rọ̀ lọ́wọ́ sọ̀rọ̀ ó tẹ́ bá máa ń ṣe níbi ẹgbẹ́ kọ̀ọ̀kan tó bá ti dáa tó káwọn tó ti ọ̀dà tó yẹ tí ọ̀bá dá kánú jẹ́ tó ṣe ṣùgbọ́n àwọn tó ti lẹ́gbẹ́ máa wọ̀ ẹgbẹ́ kò sínú májẹ̀mú sáfì kọ̀ ẹgbẹ́ ọ̀tọ̀ lè sá kò sínú májẹ̀mú pé kò sínú májẹ̀mú tó ń ṣe súnà kọ̀ ẹgbẹ́ ayé ẹ̀rọ tó lọ́wọ́ kàdé tó sàn kó ṣùgbọ́n pé ìwọ́ wà fẹ́ wọ́ wà fún gbogbo mùsùlùmí tó yẹ tó dà kọ́lá kọ́ sọ̀rọ̀ wa ọ̀gá tó ń tẹ̀lé náà káwọn sọ̀rọ̀ tó yẹ kó ká máa ń tara lọ́wọ́ sí ẹ̀yà mẹ́yà tó yẹ wọ́n sì ti kàtọ́ bá kú jẹ́ káàtó wọ́n bá kú jẹ́ káàtó ká sílẹ̀ wọ́n tó bá dáa ká má ṣe ẹ̀ka lọ́dọ̀ ẹ̀ka lọ́dọ̀ ẹ̀ka ọ̀lẹ́kọ̀ọ́ tó pé ẹ̀ka ọ̀lẹ́kọ̀ọ́ tó sọ fún akókò ọ̀dà tó yẹ ọlọ́run ọ̀rọ̀ tó tó ní àwọn ọ̀dọ́.
نعم، السؤال الأخير. نعم، قراءة القرآن جمعية يعني
Ìwà
جمع
ọ̀dà bídà pé ọlọ́run pé bàbá ọlọ́run pé ní màkàlì lápò.
Ẹjẹ́ adákẹ́ ìjọ.
Ẹ̀yìn náà nàlẹ́ náà tẹ̀lé. Ọlọ́run
Ẹjẹ́ adákẹ́, ẹjẹ́ adákẹ́.
Ọlọ́run sọ pé bàbá ọlọ́run ti bẹ̀rẹ̀ ní màkàlì lápò. Ọlọ́run ní ẹ̀pẹ̀ wọn ọlọ́run bá tọ̀rọ̀ àlọ́ pé ẹ̀yìn náà nàlẹ́ náà tẹ̀lé náà ìbàdí yẹ́sùn jahannama dáhìí. Wọ́n gbà wọ́n tí wọ́n gbé àwọn tóbi láti pè wọ́n máa pa ọlọ́run pè àdúrà ní ìbádà àdékùlọ́pẹ̀ ìbádà ní ìbádà tù. Ànábì sọ̀rọ̀ tó tó bá wọn ní àdéhùn wa fẹ̀rẹ̀ ó ní àdúrà tó ìbádà àdúrà ní ń jẹ́ ìbádà ẹ̀sìn náà ní àdúrà tó yẹ nígbà àdéhùn wa pé wọ́n kò ìbádà ọgọ́rùn àbí kíni náà ní ọgọ́rùn àdúrà ní àdúrà sọ́yì àdúrà sọ́yì ìjọsìn ní àdúrà eléyìí àdéhùn yẹn lẹ àdéhùn mọ́kò ìbádà ọ̀lẹ àdéhùn ọ̀dẹ̀ mọ́lẹ̀ ní àdúrà ọ̀dọ̀ ìbádà lórí àdéhùn yìí àdéhùn kan náà pé àdúrà ìbádà ní ọlọ́run ẹ̀ka náà pé sọ́lọ́ sọ́lọ́ ọlọ́run ẹ̀ka náà pé àdúrà ìbádà ní ìtumọ̀ ní pé ká ṣe má lè ṣe tẹ̀sán wa pé àdéhùn tó tẹ̀sán wa nítorí ọ̀wà ní sí àdúrà káwọn lè ṣe wa àdéhùn sọ́lọ́ sọ́lọ́ tó ọ̀rọ̀ bàbá kalẹ̀ kò pé àwọn sọ̀rọ̀ tó yẹ lọ́sọ̀rọ̀ kalẹ̀ báyìí kájọ lọ́lẹ́ kalẹ̀ báyìí. Kò kí ní ṣẹlẹ̀ ní nǹkan àdùnnú abẹ́kà àbànújẹ́ tó ń ṣẹlẹ̀ síwájú sóye àdékàtà àtò káàtó ní wákàtí táwọn táwọn bùkátà sí bá a ṣe ń bùkátà táwọn táwọn bùkátà sí bẹ́ẹ̀ náà ló ti tẹ̀ fún àwọn síwájú náà sóye láti ọ̀rọ̀ àbúrò àtàtọ̀ fún alẹ́ kan àìkúrò ìbára lámẹ́ àtàgbàdúrà ọlọ́tà àgbàdúrà sóye wa tó kájí màtí tó máa àmọ́ àmọ́ tó àmọ́ àmọ́ tó ká tó lè máa àmọ́ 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 ètò ìjọ jẹ́ ìmọ̀ ìdájẹ́ ما كان من ولا من السماء فضل ورسوله أمرا أن يكون له الحق من Jẹ́ ìmọ̀ nìyẹn nù àti ṣe kíkẹ́ kan látọ̀dọ̀ wa láti fi wa lẹ́bi wa níran wa lọ́dọ̀ àwọn tó bá takò tó bá tẹ̀lé tó sọ̀rọ̀ káàkiri náà ni. Sóye ṣùgbọ́n ẹ tí àwọn ẹsẹ̀ pẹ̀lú ìgbìyànjú sóye Ọlọ́run náà bí oṣù wọn bá lọ́pọ̀ àwọn ọ̀rọ̀ bá lọ́pọ̀ tó kàn pé eléyìí lẹ́yìn láì lẹ́yìn ọ̀rá ẹ̀ sóye ètò rẹ̀ ti ká ṣe tí ó rẹ̀ ká sílẹ̀ ẹ̀mí wàá jọ tẹ̀lé dáadáa ká tẹ̀lé tó wọn ṣe sóye wa Ọlọ́run bá lọ́pọ̀ tó ní ìrìn sóye wa.
Náà aláṣẹ tá a lẹ̀ tá a lẹ̀.
سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك.
Kò tí ì mọ̀ kankan.
Ẹ̀dá àjọ ẹ̀dá.